أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
صلى الله عليه وسلم.
اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ìkẹ́ àti gẹ̀ẹ́rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam.
الحمد لله. صلى الله عليه وسلم.
Ibi tí a bá tafsir wa dé lánàá, ibẹ̀ náà ni a síwájú. Abẹ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, àwọn olùkọ́ wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, àpadà sí aburú Ọlọ́run kí ó má fi kàn wọ́n.
آمين.
Àwọn tó ń bẹ láyé nínú wọn, dáadáa tayé, ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run, Ọlọ́run bá ṣe fún wa.
آمين.
Àwọn tó ti bọ́ sálì kìyàmà, ọlọ́mọṣẹ́ bá foríjì wọn, ọlá àti tóbi Ọlọ́run.
آمين.
Àwọn òbí wa tí wọ́n bí wa, àpadà sí aburú Ọlọ́run kí ó má fi kàn wọ́n.
آمين. آمين.
Ọlọ́run má dà wọ́n láàmú, Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọlá àti tóbi Ọlọ́run.
آمين. آمين.
Abẹ́ Ọlọ́run ọba, àlékún àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run kí ó má ṣe ìjogún ìfẹ́ kọ̀ọ̀kan wa.
آمين.
Àlàyé tí a ń bá bọ̀ lánàá, òun náà ni alwasọ́yà al'ashara, àwọn àsọtẹ́lẹ̀ mẹ́wàá èyí tí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó sọ fún wa nínú al-Qur'an al-Karim. Àwọn àsọtẹ́lẹ̀ yìí a lè ṣàfẹ́kù ẹ̀ nínú gbogbo ìwé tọ́lọ́run fi ránṣẹ́. Bó ṣe ń bẹ nínú àtàwọ́rá náà ló wà nínú Injil, ó sì ń bẹ nínú al-Qur'an al-Karim. A ṣàlàyé fún wa nínú tafsiri tó kọjá, àkọ́kọ́ àsọtẹ́lẹ̀ tọ́lọ́run sọ fún gbogbo àwọn ẹ̀dá ẹ̀, òun náà ni wípé ká má pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run. Eléyìí ló tóbi jù nínú gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá. Ẹlẹ́ẹ̀kejì, kí a má jẹ́ àṣẹ̀yàṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ tó tóbi ní níwájú Ọlọ́run subhanahu wa ta'ala. Ká ṣe dáadáa sáwọn òbí tí wọ́n bí wa, ká láàánú wọn lójú, ká kún wọn lọ́wọ́, ká ṣe àwọn tọ́lọ́run pa wá láṣẹ láti lè fi rójú rẹ̀ wọn, ká gbìyànjú àti ṣe sí wọn. Bákan náà, nínú òfin èyí tí Ọlọ́run ọba tó gbé kalẹ̀ fún gbogbo àwọn ẹ̀dá, ẹlẹ́ẹ̀kẹta náà ni wípé a ò gbọ́dọ̀ pa àwọn ọmọ wa nítorí páńpáyà òṣì. Òfin ni lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run sì ṣe léèwọ̀ fún wa pé a gbọ́dọ̀ dánrú ẹ̀ wò. Bákan náà, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó tún ṣe lófin wípé a ò gbọ́dọ̀ súnmọ́ ìwà àgbèrè èyí tí ó fojú hàn nínú ìwà àlùfàṣá àgbèrè. Ọkùnrin àtọkùnrin ń fẹ́ra wọn, obìnrin àtobìnrin ń fẹ́ra wọn, àbí ọmọnìyàn tí ẹ̀ sọ ẹranko dìyàwó tó ń bá láṣepọ̀, alfawahish ní gbogbo àwọn eléyìí, Ọlọ́run ọba tó dá wa lòdì sí. Èyí tí ó tún pamọ́ nínú gbogbo àwọn ìwà ìforípamọ́ yapa àṣẹ Ọlọ́run tí ó hàn sí gbangba, tọmọnìyàn máa ń da sọ́bò lábẹ́lẹ̀ tó náà sì mọ̀ pé tó ń ṣe yìí alfàṣà ni, Ọlọ́run ní ká jìnà sí. Ọlọ́run tún pa wá láṣẹ pé òun ṣe léèwọ̀ fún wa ká má jẹ́ Kẹ́mi ọmọlàkejì kó tọwọ́ wa bọ̀. Yálà ó ṣe é sí ni, yálà màmá ni, ẹ̀ṣẹ̀ tó tóbi ní níwájú Ọlọ́run. Lánàá nígbà tí a ń sọ̀rọ̀ nípa owó tí ẹni tó bá pààyàn tí ó san tó jẹ́ díyà, èyí tá ń sọ amúwá lápèjúwe ni, nítorí pé owó tí ẹni tó bá pààyàn ó san, tá a bá ní ká sí sówó tí wá ń bì látara pé ojoojúmọ́ lówó dọ́là ń lọ òkè ló ń lọlẹ̀, a lè má lè fún wa ní accurate amount pé yé báyìí. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó hàn sí wa nípa èyí tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Saudi Arabia, a padà rí wípé owó yẹn Ó lé ní ó lọ bí 42 million lélẹ́yìí tó wáyé ní orílẹ̀-èdè Saudi Arabia nípa àṣẹlẹ̀ kíní crane tó wó pa àwọn èèyàn, tíjọba Saudi Arabia sì sanwó fún àwọn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Kódà ká wá sọ wípé 10 million, 10 million ń ṣe owó kékeré. Owó ẹ̀mí kìí ṣe wípé ẹja fún 5,000 naira, ẹja fún 50,000, owó ẹ̀mí jù báyẹn lọ nínú ṣẹ̀ríà Ọlọ́run. Bákan náà, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó tún tẹ̀síwájú nípa àwọn nǹkan tí ó ṣe léèwọ̀ fún wa. Ọ̀kan ní ẹ̀tọ́ ọmọ òrukàn. Nínú àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi táwọn èèyàn fojú kéré lẹ́ni, òun náà ni ọmọ òrukàn, ẹ̀tọ́ rẹ̀, dúkìá ọmọ òrukàn tó ń bẹ lábẹ́ ìkápá wa, tá a wá ń ṣe bó ṣe wà á, tá ń sọ pé ṣebí bàbá rẹ̀ ti kú, ṣebí bàbá rẹ̀ ò sí láyé mọ́. Ẹ̀ṣẹ̀ tó tóbi ní eléyìí níwájú Ọlọ́run subhanahu wa ta'ala. Ó dáa kó má dá sí ju kún wọn kó sábẹ́ rẹ̀ kó wá sí bálabàlá lọ. Onítọ̀hún ò lè mórí bọ́ níwájú Ọlọ́run. Ibi tí a ti bẹ̀rẹ̀ tafsir wa lénìí, òun náà ni ọ̀rọ̀ nípa ẹ̀tọ́ ọmọ òrukàn tó bá ń bẹ ní abẹ́ ìkápá wa, kí ni Ọlọ́run ọba sọ lérí ẹ̀. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن حتى يبلغ أشده، وأوفوا الكيل والميزان بالقسط، لا نكلف نفسا إلا وسعها، وإذا قلتم فاعدلوا ولو كان ذا قربى، وبعهد الله أوفوا، ذلكم وصاكم به لعلكم تذكرون.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. A bẹ̀rẹ̀ tútúmọ̀ àlàyé Al-Qur'an pẹ̀lú orúkọ Ọlọ́run ọba, ọba tí ó kẹ́ gbogbo aláyé, ọba tó ṣe pé odò àwọn tó bá ṣe tí ẹnìkan ní ó kẹ́ tó bá rí jọgbẹ́jà al-qiyama. Abẹ́ Ọlọ́run kó ká ẹnìkọ̀ọ̀kan wá kún ẹni tí ó kẹ́ níjọ́ náà. Ọlọ́run ọba ń bá wa sọ̀rọ̀ nínú Al-Qur'an. Ọlọ́run ọba ní wala taqrabu malal yatimi illa billati hiya ahsan.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن.
Ọlọ́run ọba ní ọ̀kan nínú àwọn tọ́lọ́run tún ṣe léèwọ̀ fún wa, òun náà ni wípé wala taqrabu malal yatim.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن.
Ọlọ́run ọba ní wala taqrabu, tí wọ́n bá sọ pé wala taqrabu, gbólóhùn yẹn ó lágbára ju kí wọ́n sọ pé má ṣe lọ, má súnmọ́, ó le ju má ṣe lọ. Torí wípé ń ta súnmọ́, á súnmọ́ nǹkan ni ká tó ṣe. Tí wọ́n wá sọ pé má tiẹ̀ súnmọ́ rárá, á fi lè mọ̀ wípé ẹ̀ṣẹ̀ tó tóbi púpọ̀ ní Ọlọ́run ọba lò ó nígbà tó fẹ́ sọ̀rọ̀ nípa zina. Ọlọ́run ní wala taqrabu zina.
ولا تقربوا الزنا.
Ọlọ́run ọba ní ẹ má súnmọ́ zina. Kìí ṣe pọ́lọ́ ní ẹ má ṣe zina, torí pé ó ti mọ̀ pé ẹni tí ó ṣe zina yóò súnmọ́ zina. Ọ̀nà wo là á fi súnmọ́ zina? Ó náà ní gbogbo nǹkan tó lè lead sí zina. Ọlọ́run ọba ti ní ká má débẹ̀, torí pé zina ó láwọn wasáìl, ó láwọn asbab. Kìí ṣe pé èèyàn ṣe zina mistakenly, accidentally, irọ́ ni.
ولا تقربوا الزنا.
Àwọn nǹkan kan ní ó ti kọ́kọ́ máa ṣẹlẹ̀ tó ti fojú rí náà.
Àwọn nǹkan yẹn ni ó máa ṣẹlẹ̀, ni ó máa ṣẹlẹ̀ tí wọ́n ò kà kún kí sì náà tó wáyé. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ dúkìá ọmọ òrukàn. Ọlọ́run ọba ò ní ẹ má mú, ẹ má jẹ, Ọlọ́run ọba ẹ má ṣèṣe súnmọ́. Wala taqrabu.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن.
Ọlọ́run ọba ní wala taqrabu malal yatim. Ọlọ́run ọba ní ẹ má súnmọ́ dúkìá ọmọ òrukàn. Dúkìá tọmọ òrukàn ní, Ọlọ́run ọba ní ẹ má súnmọ́.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن.
Ọlọ́run ọba ní àmọ́ ìtọ́lọ́run ọba ń sọ ń bì, ṣètúmọ̀ rẹ̀ ní wípé ká má bá wọn mójútó dúkìá tí bàbá wọn fi sílẹ̀? Kìí ṣe ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ìtumọ̀ ẹ̀ ní pé tó bá ń mójútó, o gbúdọ̀ ṣọ́ra, má jẹ́ kó papọ̀ mọ́ tiẹ̀. Ìyẹn Ọlọ́run ọba fi sọ nínú Suratu Nisa níbi bí ayé ẹlẹ́ẹ̀kejì. Ọlọ́run ọba ní wà áàtú yàtàmù áàtú lìyàtàmà amwalahum wala tatabaddalu al-khabitha bit-tayyib.
وآتوا اليتامى أموالهم.
Ọlọ́run ọba ní ẹ fún àwọn ọmọ òrukàn, ẹ fún wọn ní dúkìá wọn. Tó bá ti tó àsìkò tí wọ́n tó, tí wọ́n ti dàgbà, ẹ fún wọn ní dúkìá wọn.
ولا تتبدلوا الخبيث بالطيب.
Ọlọ́run ọba ní ẹ má da ìdọ̀tí papọ̀ mọ́ nǹkan tó mọ́. Ìdọ̀tí tẹ́ ẹ gbúdọ̀ jẹ òun lẹ̀ tọ́ ọmọ òrukàn. Ẹ má dà papọ̀ mọ́ tiyín èyí tó mọ́, torí pé ọ̀hún ni. Bẹ́ẹ̀ bá ti jẹ ẹ̀tọ́ tó jẹ́ tọmọ òrukàn tẹ́ papọ̀ mọ́ tiyín, ọ̀hún lẹ́jẹ́.
ولا تأكلوا أموالهم إلى أموالكم.
Ọlọ́run ọba ní ẹ má da owó wọn papọ̀ mọ́wó yín, débi pé wàá máa jẹ gbogbo ẹ̀ mọ́ra wọn, àtowó ọmọ òrukàn àtowó tiyín tẹ́ máa jẹ gbogbo ẹ̀ papọ̀. Ọlọ́run ní ẹ má pa wọ́n pọ̀.
إنه كان حوبا كبيرا.
Ọlọ́run ọba ní ń ta sọ wẹ́rẹ́ yìí, innahu kana huban kabira.
إنه كان حوبا كبيرا.
Ọlọ́run ọba ní ẹ̀ṣẹ̀ tó tóbi, huban ay ithman kabira, ẹ̀ṣẹ̀ tó tóbi lọ́dọ̀ Ọlọ́run, òun náà ni kéèyàn ó jẹ dúkìá ọmọ òrukàn mọ́tẹ̀yàn. Kí ni ìdí tó fi tóbi? Ọmọ òrukàn, bàbá tó ní tó lè tọ́jú ẹ̀ kò sí mọ́. Nǹkan méjì papọ̀ lára ọmọ òrukàn. Àánú bàbá ó ti ṣàfẹ́kù ẹ̀, kò ní bàbá mọ́. In tí bàbá yìí tún wá fi ilẹ̀, tọ́mọ tún lè máa rí fọkànbalẹ̀ wípé tọ́ òun ti ẹ̀ rí nǹkan tóun fi lé, òun fẹ́ kẹ́kọ̀ọ́ ni tí wọ́n ná lé lérí, òun fẹ́ ṣe nǹkan kan ni tí wọ́n lè ná lé lérí, ẹnìkan tó wá jókòó tẹ̀, ìbànújẹ́ rẹ̀ wà di méjì. Ìdí nìyẹn tọ́lọ́wọ́n bá fi sọ wípé innahu kana huban kabira.
إنه كان حوبا كبيرا. إنه كان حوبا كبيرا.
Ẹ̀ṣẹ̀ tó tóbi níwájú Ọlọ́run, òun náà ni kéèyàn jẹ dúkìá ọmọ òrukàn mọ́tèèyàn. Bọ́lọ́wọ́n bá ṣe ṣàlàyé ẹnìyẹn nínú Suratul An'am tá a wá ń tú lọ́wọ́. Ọlọ́run ọba ní wala taqrabu malal yatim.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن حتى يبلغ أشده، وأوفوا الكيل والميزان بالقسط، لا نكلف نفسا إلا وسعها، وإذا قلتم فاعدلوا ولو كان ذا قربى، وبعهد الله أوفوا، ذلكم وصاكم به لعلكم تذكرون.
Ọlọ́run ọba ní wala taqrabu malal yatim. Ọlọ́run ọba ní ẹ má sún mọ́ dúkìá ọmọ òrukàn.
Ẹ má sọ di tiyín, ẹ má jókòó tẹ̀. Èyí tí Ọlọ́run ọba fẹ́ kó yé wa ń bí àkọ́kọ́ náà, ta ni aliyetim, ta lẹni tá ń pè ní ọmọ òrukàn? Aliyetim òun náà ni mamata abuhu wàhùwà sọgír, ọmọ tí bàbá ẹ̀ bá kú nígbà tó wà ní kékeré tí ò tí bàlágà, òun náà ń pè ní yetim, òun náà ń pè lọ́mọ òrukàn. So yẹn túmọ̀ sí pé tán bá lọ́mọ òrukàn lẹ́nìkan, ìtumọ̀ ẹ̀ ni wípé ọmọ yẹn kò tí bàlágà, bàbá ló kú, ẹni tí ìyá rẹ̀ kú kìí ṣọmọ òrukàn nínú Islam. Nítorí wípé Islam gbàgbọ́ wípé bàbá ní gbọ́ bùkátà lérí ọmọ. Tí bàbá tí gbọ́ bùkátà lérí ọmọ bá wá kú, ọmọ yẹn ti di ọmọ òrukàn títí tọmọ yóò fi bàlágà. Bẹ́ẹ̀ yẹn bá ti wá bàlágà tí ò ní bàbá, ẹni tó níyàwó ńlé tí bàbá rẹ̀ kú tó wá ní irú àwọn táwọn jọmọ òrukàn bá kì í sọmọ òrukàn. Ká gbọ́yé, ẹni tó ti bàlágà tó ti tójú bọ́, bí bàbá rẹ̀ ò bá sí láyé kì í ṣọmọ òrukàn. Ṣùgbọ́n ọmọdé tí ò tí bàlágà tí bàbá rẹ̀ wá jáde láyé, irú àwọn ọmọ yẹn ni wọ́n ń pè ní yẹtíìm, ọmọ òrukàn nínú ṣẹ̀ríà tọ́lọ́hun. Wala taqrabu malal yatim.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن.
Ọlọ́run ọba ní ẹ má súnmọ́ dúkìá ọmọ òrukàn illa billati hiya ahsan, àyàfi ọ̀nà tó dáa nìkan lẹ lè fi súnmọ́. Kí ni ìtumọ̀ eléyìí? Àwọn àfọ onímọ̀ tafsir wọ́n ṣàlàyé fún wa wípé ọmọ kan ń bẹ, bàbá rẹ̀ jáde láyé, ọmọ yìí sì kéré, bàbá yìí sì fi dúkìá lẹ̀, ó fi kọ́mpìnì lẹ̀, ó fi ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá tó pọ̀ ó fi lẹ̀. Èèyàn wá nítọ̀ wala taqrabu malal yatim, wọ́n ní a máa fọwọ́ kàn. Jàmáà, gbogbo kìíní yóò padà bàjẹ́. Bó bá ṣe pé kọ́mpìnì ni wọ́n fi lẹ̀, níjọ́ bàbá yẹn ti kú, wọ́n tilẹ̀kùn ẹ̀ pa síbẹ̀, torí pọ́lọ̀ ní wala taqrabu malal yatim.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن.
Wọ́n wá tí pa, wọ́n fi ilẹ̀ síbẹ̀, gbogbo nǹkan yóò padà bàjẹ́ kọ́mọ yẹn ó tó dàgbà. Àbí owó kan ni bàbá yìí fi ilẹ̀ fọ́mọ, owó tí wọ́n fi ilẹ̀ yìí, owó yẹn kò ní gbèrú sí, wọ́n sá kó owó yẹn, wọ́n kó pamọ́. Ṣùgbọ́n tó wáyé pé nírò rí àwọn tí ẹ̀sìn òye, wọ́n ní owó máa gbèrú, tó bá lọ kó sí bank yóò máa yield interest. Ṣùgbọ́n àwọn ò nígbàgbọ́ nínú yẹn, ìyẹn tako ẹ̀kọ́ ti Islam. In tó lè jẹ́ kówó gbèrú, owó ò lè reproduce fúnra rẹ̀ nínú Islamic bank, Islamic economics. Owó àyàfi tá a bá lò ó fún business, ìyẹn nìkan tí Islamic economic fi yàtọ̀ sí Islamic finance, òun fi yàtọ̀ sí tayé. Ṣùgbọ́n ní tayé, wọ́n nígbàgbọ́ wípé béèyàn bá ní káàṣì lọ́wọ́, béèyàn fẹ́ kó máa pọ̀ sí láì fi ṣòwò, nínú economics ti ayé, wọ́n gbà wípé tó bá ti lọ deposit ẹ̀, tó bá ti fi bẹ́ẹ̀, yóò máa yield interest, yóò máa gùn. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ ti Islam, àwọn ò nígbàgbọ́ lórí yẹn. Owó tí bàbá ọmọ yìí wá fi sílẹ̀, owó tó pọ̀ ní, èèyàn wá ní wala taqrabu malal yatim, Ọlọ́run ní àmọ́ súnmọ́ bẹ́ẹ̀, ẹ bá lọ ẹ̀kọ́ sínú ilé. Ẹ rí pé tó bá yá, owó yẹn pípẹ́ ńlé yóò devalue owó yẹn. 20,000 nísìn, ní nǹkan bí ọdún 10 sẹ́yìn, 20,000 tó jẹ́ kọ́ ló jẹ́ mọ́sìn. Bàbá dúró lórí yẹn, àrùn ọmọ yẹn lọ́wọ́. Àbí àwọn nǹkan lò kan ní bàbá ọmọ yẹn ní, pé ó láwọn ọkọ̀, ọmọ yìí ló sì lẹ́tọ̀ọ́ tó lè jogún bàbá ẹ̀. Àwa wo ọkọ̀ yẹn pé ó yá, ẹ sá lọ páàkì ẹ̀ síbi kan, ẹ̀dà nǹkan bò lórí mọ́lẹ̀, torí pé wala taqrabu malal yatim, wọ́n ní a máa fọwọ́ kàn. Ẹ rí pé tó bá yá, ọkọ̀ yẹn ó bàjẹ́ síbẹ̀.
Ìdí nìyí tó fi jẹ́ pọ́lọ́wọ́n ọba tó dá wa, tó bá ti sọ̀rọ̀ àyàn àṣàlàyé ẹ̀ ká má bá wá sí gbọ́. Lọ́lọ́wọ́n ọba fi sọ pé wala taqrabu malal yatimi illa billati hiya ahsan.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن.
Ọlọ́wọ́n ọba ní ẹ má súnmọ́ dúkìá àwọn ọmọ òrukàn, ẹ má débẹ̀. Ìtumọ̀ ẹ má débẹ̀ yẹn lọ́wọ́n ọba ti sọ fún aláàyè míì wípé wala ta'kulu amwalahum ila amwalikum, ẹ má da owó wọn papọ̀ mọ́wó yín, ẹ má dá papọ̀ mọ́wó tiyín débi wípé yóò wá dojú pọ̀, ẹ wá nílé mọ èwo ní tiwọn, èwo ní tiyín.
ولا وأوفوا بالعهد.
Ṣùgbọ́n Ọlọ́run ọba illa billati ahsan, ṣùgbọ́n pẹ̀lú àwọn ọ̀nà tó dára jùlọ ẹ lè fi tójú bọ dúkìá wọ̀nyí. Ọ̀nà wo lọ̀rọ̀ tó dára jùlọ? Àwọn afọ́nímọ̀ tafsir wọ́n ní ayé mimma fi salahuhu wa tathmiruhu, àwọn nǹkan tí ò ní gé kí dúkìá yìí ó bàjẹ́. Tó bá yẹ pé àníyàn yẹn lẹ fẹ́ fi kojú bọ dúkìá yẹn, ilé iṣẹ́ táwọn òbí rẹ̀ fi lẹ̀, ẹ bá dìde ẹ wá ní ó dáa, ẹ máa mójútó ilé iṣẹ́ yẹn, èló ni capital, èló ni ẹ̀ ń ná síbẹ̀, àwọn tó ń ṣiṣẹ́ èló náà ń gbà lóṣù, profit tá ń padà ń rí, bóyá ń produce nǹkan ni, cost of production èló ló ń ná. Ẹ wá dúró, ẹ mójútó kí ilé iṣẹ́ yẹn má bàa bàjẹ́. Ìyẹn ni illa billati hiya ahsan,
إلا بالتي هي أحسن.
àyàfi kẹ́ kojúbọ̀ láwọn ọ̀nà èyí tó dára jùlọ, alẹ́ ahsan al-afdol sígátù tefdil, ọ̀nà tó dára jùlọ, kódà tó fẹ́ dáa ju bí ìgbà bẹ́ẹ̀ ṣe mójútó ti yín. Ìdí nìyẹn Ọlọ́run bọ̀ sọ pé illa billati hiya hasanun, ó ní illa billati hiya ahsanu.
إلا بالتي هي أحسن.
Tẹ́ bá fẹ́ bá wọn mójútó dúkìá wọn, ẹ gbọ́dọ̀ rí pé ọ̀nà tó dára jù lọ, kódà tó fẹ́ dáa ju bẹ́ẹ̀ ṣe mójútó tí yín gan lọ. Sọláhù tí òfin ní bàjẹ́. Ọkọ̀ tí bàbá rẹ̀ gbélẹ̀, ẹ gbé jáde láàárọ̀, ẹ tún dá padà kó má bàa di pé yóò bàjẹ́ nínú ilé. Ọ̀nà kan nìyẹn. Ẹ sì tún lè rò wípé ọkọ̀ yìí bó ṣe wà yìí, kọ́mọ yìí tó dàgbà ọkọ̀ yóò bàjẹ́, ẹ jẹ́ ká ta ọkọ̀ yìí. Tá a bá ta ọkọ̀ yìí, ẹ bá mójútó kápítà yẹn gangan. Bẹ́ẹ̀ bá wá ń fi ọkọ̀ yẹn, owó tẹ rí ń bẹ̀, tẹ̀símírù, ọ̀nà kejì nìyẹn. Illa billati hiya ahsan islahuhu, bí nǹkan yẹn ò ṣe ní bàjẹ́, bí kápítà gangan bí ò ṣe ní bàjẹ́, rasul mal. Ọ̀nà kejì ní tẹ̀símírù, báwo lẹ ṣe fẹ́ invest kápítà yẹn tí ó tún fi lè mọ yield interest lọ́nà tí halal. Ọ̀nà méjèèjì yẹn ni illa billati hiya ahsan.
إلا بالتي هي أحسن.
Torí pé illa billati hiya ahsan, pọ́ǹtì méjèèjì yẹn ni ká gbọ́ lérí ẹ̀. Ìjẹ́ kọ́mpìnì ni, ìjẹ́ owó ni, ìjẹ́ dúkìá ni tí òbí yẹn bá fi sílẹ̀, ọ̀nà tó dára jù lọ tọ́lọ́wọ́n bá ní a lè fi bá mójútó méjèèjì ní a gbọ́dọ̀ ṣe kankan fi kanlẹ̀, dúkìá yóò ní bàjẹ́. Bó ní ó sì fẹ́ máa yield, bó sì fẹ́ máa gbèrú sí. Lápèjúwe, ọkọ̀ ní bàbá ẹ fílẹ̀, a sì rí pé ọmọ yìí bàbá gbé ọkọ̀ yìí fún ọmọ èké ni, kò sí tó fẹ́ fọkọ̀ sí, kò tí ì gbọ́n, kò tí ì mọ̀ nǹkan kan. Bàbá kan gbọ́kọ̀ yẹn fún, ọkọ̀ yẹn ó bàjẹ́, kò gbọ́n débi pòun lè mójútó ọkọ̀ yẹn. Àwa rí wípé kò sì pọ́n wa náà lé, kò bá mú káwa sọ pé ẹ ṣèbí bàbá rẹ̀ ti kú, bàbá sì ní ká gbọ́kọ̀ fọmọdé, kọmọ tí ó fọkọ̀ sí, ìwọ bá bẹ̀rẹ̀ sí ní lò. Wala taqrabu malal yatim, ó gbọ́dọ̀ lò.
ولا تقربوا مال اليتيم
Ó gbọ́dọ̀ lò ọkọ̀ yẹn. Akálàṣe tó lè ṣe dé bẹ́ẹ̀ lára àárọ̀ òun yẹ̀ ẹ́ wò, òun bá àárọ̀ ọ́ìlì tó yẹ kán ọ̀rọ̀ ọ́ìlì sí tí òfin ní bàjẹ́. Tẹ́ bá wá rí pé ọjọ́ yìí pẹ́ yóò bàjẹ́, ẹ wá ta ọkọ̀ yẹn, owó tẹ́ wá rí ń bẹ̀ tẹ̀símírùhù, ẹ wá bá fi owó yẹn ṣe, ẹ bá fi dọ́kòwò.
Àmọ́ tó bá fowó yìí dá oko owó, ṣe ẹ̀mọ̀ pé wò nǹkan méjì ó máa ń bá òwò rìn fún gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ nípa òwò: àríbùú wàlkhasara, profit àti kíni àti loss ń bẹ́ẹ̀. Ọwọ́ fẹ́ bọ́mọ yìí fowó yìí ṣòwò, ọba kówó yìí sídìí òwò. Ìgbàtẹ́ ṣòwò àkọ́kọ́, profit wá, ẹ̀rẹ̀rẹ̀ èrè tó rí yẹn nínú sharia Islam, illa billati ya ahsan, ìwọ náà nìyí àsìkò tó yẹ kó lò fún nǹkan tí ẹ gan pátì láti mójútó nǹkan yẹn. Nínú profit yẹn, ó wà wo percentage tó ṣe déédéé sáfíìsì tó rẹ́ndà, ó lè yọ percentage tó lérí profit nìkan ni ó gbọ́dọ̀ touch capital. Èyí tó wá ṣẹ́kù, bọ́yá sáfíìsì ẹ̀ tó render, ó pè sáfíìsì tí ẹ lápèjúwe, ó pè ní 40%, ó pè ní, ó depend lórí bí sáfíìsì yẹn bá ṣe rí. 50% tó kù lápèjúwe, ó dá padà sínú owó ọmọ yẹn, ó fi síbẹ̀. Ìgbà tó tún wá di èrò míì, ẹ bá ṣòwò, nígbàtẹ́ ẹ tún fi kíní yìí ṣòwò, owó bá jálulẹ̀, èrè kankan ò wọlé. Bẹ́rẹ̀ ò bá ti wọlé, ṣe rí kápítà yẹn, bí nǹkan kan bá ṣe kápítà, ó dá padà. Ibi tó ti yàtọ̀ nìyẹn. Kápítà yẹn, torí wípé ìwọ ló decide pé o fẹ́ bá jẹ́ kó máa gbèrú sí kápítà yẹn, nǹkan kan ò gbúdọ̀ ṣe. Bọ́ ọ bá ta ọkọ̀ bàbẹ́, owó yẹn, ọmọ yẹn gbúdọ̀ bá owó yẹn. Bọ́ bá ń fowó yẹn ṣòwò, tówó yẹn bá ń gbèrú sí, tó gbèrú sí, gbogbo èrè tó bá rí ìbẹ̀, ọmọ yẹn gbúdọ̀ bá. Ọ wá sọ pé kápítà gangan rèé, èrè tí a padà rí lérí ẹ̀ ò ní yí. Ẹ̀rí pé sẹ́yìn iṣẹ́ kéré. Ọlọ́run ọba fi ní wala taqrabu malal yatim.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن.
Ìwọ tó ẹnìkan kú fún ọ, ẹ̀gbọ́n rẹ ni àbáwọn kan nínú àwọn ẹbí rẹ tó ṣe pé wọ́n ni wọ́n kó ọmọ rẹ̀ tí iṣẹ́ ni, pàápàá jùlọ látara pé òbí yẹn fi nǹkan lẹ̀ sáyé, ó wá ń bẹ lábẹ́ kàtà rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì sọ fún sàábé kan, orúkọ rẹ̀ Abu Dhar lórúkọ sàábé rẹ̀ ń jẹ́. Sàábé yìí nínú àwọn tó jẹ́ ògúnná gbòǹgbò nínú àwọn sàábé ni, olùfọkànsìn ni, ẹni tó lẹ́sìn tó sì dángájá tó sì fọkàntán òun nínú àwọn sọ̀hábà. Níjọ́ kan Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì bá bẹ̀rẹ̀ sí ní gbéṣẹ́ fáwọn sàábé kọ̀ọ̀kan pé lágbájá, mo yàn wọ́ lólórí lọ́dún bí, ìwọ mo gbéṣẹ́ báyìí fún ọ, lọ ṣe nǹkan báyìí, ìwọ mo gbéṣẹ́ báyìí fún ọ, lọ ṣe nǹkan báyìí. Abu Dhar ó wá ní ala tasta'milni ya Rasulallah, eré òjíṣẹ́ Ọlọ́run, ẹ̀yìn mi náà níṣẹ́, ẹgbéṣẹ́ kan fẹ́mi náà kí n lọ ṣe. Nínú àwọn ọ̀rọ̀ tánàbí padà fún arákùnrin yìí lésìn, Ànábì wá ní ya Aba Dhar, mo pè wọ́ Abu Dhar, inni araka da'ifa. Ànábì ní pé mo rí pé o weak. Ọ̀tọ̀ ni kéèyàn ó jẹ́ ẹlẹ́sìn, kéèyàn ó jẹ́ ni tó jólùbẹ̀rù Ọlọ́run tó jẹ́ lẹ́sìn, ọ̀tọ̀ ni kéèyàn ó ní kò kárí. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé àfọwà Sheikh Islam Ibn Taymiyyah, kọ́lọ́mọba kó bá yọ́nú sí wọn, wọ́n ní afẹ́ yẹn olórí. Lápèjúwe, ẹnìkan ń bẹ, ó lẹ́sìn, kódà bí bá ń lọ gan àti yóò rà mọ́ bí ìpele olù ní ìmánì ń bẹ, àmọ́ kò lágbájá, kò lágbájá, ọlọ́mọdé lómi bẹ́ẹ̀ kò fi ṣe kà bí nǹkan ìpẹ́ ẹ̀sù. Ṣùgbọ́n ní kejì, òun náà lẹ́sìn, ṣùgbọ́n kò lẹ́sìn tó ẹni àkọ́kọ́, ṣùgbọ́n ó lè control àwọn èèyàn, ó control, ó respect ń bẹ fún, ó command respect, ó lágbọ́ bá sọ̀rọ̀ àwọn èèyàn mọ̀ pé ẹni tí ó ṣe lówí wọn. Ta wá ní ká fi so lórí? Àfáà ṣe Islam Ibn Taymiyyah, ó lè yí tẹ́sìn rẹ̀ òpọ̀ yẹn tó command respect, Tó lè darí àwọn ènìyàn, tó bá jáde sáwọn èèyàn, táwọn èèyàn mọ̀ pé yes, ọ̀gá dé o. Ó lóun ní kẹ́ fi ṣe. Ó nítorí wípé ìmánì téèyàn ní láàrin ìwọ àtọlọ́hun ní, ṣùgbọ́n ṣẹ́ dídarí èèyàn tí ò bá lágbàjẹ́ ò lè darí èèyàn, kò lè jọ lórí. Ẹni tí ò bá ní kò kárí kò lè darí èèyàn. Lẹ́ẹ̀fì rọ́mọ lẹ́yìn kí ni ọ̀gá ò ní sọ̀rọ̀, ẹ̀ bá ṣe dáadáa, ẹ̀ bá má ṣe dáadáa, ọ̀gá ò lè sọ̀rọ̀. Ó bẹ́tà irú ẹni tó bá rí bẹ́ẹ̀ kò sì fi ṣe kà. Tó bá ẹ mọ́ yàn mí lólórí, ẹ̀yin lẹ ní mọ́nì jù nú wà, ẹ̀yin lẹ bẹ̀rù Ọlọ́run jù, kódà àwọn kọ́sẹ̀ yìí nìkan bẹ́ẹ̀ ni nípa tìyẹn. Ṣùgbọ́n ká darí èèyàn ló fi jẹ́ pé ò lè láwùjáde níwájú Ọlọ́run pé Ọlọ́run, èmi ò kówó jẹ, ṣùgbọ́n àwọn tó ń bẹ lábẹ́ mi ẹnu mi ò ká wọn. Èyí jòyè àwòdì kó má lè gbádìí. Ló fi jẹ́ pé mẹ́ta lèèyàn. Àwọn olórí kan ń bẹ, olè ni wọ́n, wọ́n sì fààyè gba olè fáwọn tí ń bẹ lábẹ́ wọn. Ọ̀kan nìyẹn nú àwọn olórí. Olórí mi ń bẹ kìí solè, ṣùgbọ́n fààyè gba ẹni tó bá lólè ìjà, ṣùgbọ́n ò ní já ń tóun. Olórí kẹta lẹ́ni tó ṣe pé kìí jalè, kò sì ní fààyè lẹ̀ kẹ́nìkan kan ó jalè. Irú àwọn báyẹn àwọn ọmọlẹ́yìn é fẹ́ràn wọn. Ṣe rí olórí tó ṣe pé olè lòun náà, tó sì fààyè lẹ̀ kí wọ́n máa já, bí òfin lẹ̀ gan àwọn èèyàn jà wọn, ọ̀gá ẹgbẹ́yìn náà ẹjọ́ máa jalè. Ẹ rí irú ẹ̀ kò ní sọ̀rọ̀, yóò ní ẹ wá o lọ́fíìsì yìí, àmọ́gbọ́n tá ń dá sí o, ẹ máa jẹ́, èmi náà ń jẹ́ tèmi o. Ìyẹn lọ́pọ̀ lénìí lórílẹ̀-èdè wa. Olè lọ̀gá, ọmọ ẹsẹ́ náà ó jólè. Ó ní gbogbo èyí tó kọjá, ẹ wo àwọn owó tó lọ lórílẹ̀-èdè, ẹ wo àwọn owó tó lọ. Ẹlẹ́ẹ̀kejì, ẹlòmíì ń bẹ kìí solè, kò sì ní kówó, ṣùgbẹ́nu rẹ̀ ó ká àwọn tí ń bẹ lábẹ́. Yóò ẹ̀dọ̀ tí ẹ bá fẹ́ máa ẹ má kó pọ̀ o, sódà kí n lè defend yín, ṣùgbọ́n èmi ò ní fọwọ́ kàn. Tí ẹ gan burú tó gbénú ṣẹ̀ríà Islam, bẹ́ẹ̀ nù rẹ̀ ọba ti ní káwọn sọ pé ẹ má fi mí sọ lórí, torí pé n tí ń jó lórí níjọ́ táwọn èèyàn bá ti sọ fún ọ pé ìwọ ló lórí, wá sọ fún wọn pé ṣé ẹ mọ̀ túmọ̀ ń tẹ́ wí. Ìtumọ̀ ẹ̀ ni wípé tí n bá pa yín láṣẹ gbọ́dọ̀ tẹ̀lé. Ìtumọ̀ ẹ̀ ni pé tí gbogbo ẹ̀ bá fọ́ orí mi ni ó dàlẹ̀. Àwọn èèyàn ó máa tì ọ́ pé àfiwọ́ ẹlòmíì máa support ẹ kó jó lórí, torí pé ó mọ̀ wípé ò lágbájá, òun ó ra burú ṣe tó bá wà ńbẹ̀. Ṣùgbọ́n ẹni tó jẹ́lẹ̀ ẹ̀kẹta olórí rẹ̀ kì í so lè, kò sì ní fàyè olè lẹ̀, ìyẹn lórí gidi. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀, àwọn èèyàn kì í fẹ́ràn wọn. Gbogbo nǹkan ní wọ́n máa sọ nípa wọn, ọpọ́n ma ó ti le jù, ẹni burúkú ni, ẹbí ọba kówó jẹ tí ò mutí, bí ò kówó jẹ tí ò ṣe sìnà, bí ò kówó jẹ, wọ́n wà máa wá oríṣiríṣi ọ̀nà láti wá nǹkan kan láti máa yí ma lẹ́sẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé ọ̀rọ̀ pa afẹ́ mójútó nǹkan kan, ànábì wa sọ fún Abu Dhar ní ti ìmánì, ìmánì ń bẹ fún Abu Dhar. Ànábì wa ní innaka da'ifa, inni araka da'ifa. Rẹ Abu Dhar, mo rí ọ lẹ́ni tó lẹ́ ò lágbájá. Ànábì wa ní wa inni uhibbu laka ma uhibbu li nafsi, mo fẹ́ fún ọ tí mo fẹ́ fúnra mi náà ni mo fẹ́ fún rẹ Abu Dhar. Kí ni nǹkan náà? Ànábì wa kì ní lọ. Ànábì ní la ta'muranna ala ithnayn, má jẹ́ wọ́n fi ọ́ sọ̀gá lérí èèyàn méjì péré báyìí, má gbà kò bọ́n bẹ̀ ọ́dọ̀ la sọ pé ò ṣe, torí pé Ànábì mọ̀ pé kò lágbájá, wọ́n bá jẹ́ mọ́ lọ́wọ́, ọrùn rẹ̀ náà ni wọ́n ti sí. Bórílẹ̀-èdè bá ń bà á jẹ́, olórí lẹ́mọ̀ gbọ́, ó sì ṣe kó tó pa àwọn kan náà ń bẹ lábẹ́ ní wọ́n dá wàhálà alẹ̀. Àwọn kan ń bẹ lórílẹ̀-èdè wa yìí nígbà kan tó ṣe pé wọn èyí ṣe é bá wí, president gan ò tó bẹ́ẹ̀ kó gbéná wò wọ́n lójú. Lẹ́ẹ̀fì máa rí odidi àwọn àgbá epo rọ̀bì tí wọ́n ń sọnù láì sábẹ́rẹ́, tá a sì mọ àwọn tó gbé, ṣùgbọ́n wọn ò ṣe é bí. Ṣùgbọ́n nísìnyí jàmá, oníkàlùkù sọ́kì, torí wípé kò sẹ́ni tí Buhari ò lè gbéná wò lójú, torí pé òun ò ní jalè, kò sì ní fàyè ẹlẹ̀. Òun ló fi rí pọ́pọ̀lọpọ̀ àwọn governors kan wọ́n sára wọn jọ, wọ́n bá vice president, wọ́n bá ṣe meeting, wọ́n wá nínú tí ń fa wàhálà àwọn Niger Delta, wọ́n lòun náà ní anti-corruption Operation tí wọ́n ń ṣe, tí wọ́n bá dá a dúró, àwọn yẹn ò ní fọ́ páìpù epo mọ́. Ẹ̀ ráwọn olè. Ẹ gbọ́rọ̀. Ìyẹn ń túmọ̀ yìí tí mo gbọ́ inú ọ̀rọ̀ yẹn ni pé a jẹ́ pé wọ́n gan ni wọ́n ń sọ pé káwọn yẹn lọ máa ṣe tí wọ́n ń ṣe yẹn. Ẹ sọ pé kán stop yẹn láti bo síbo. Ọmọ sẹ̀, ìyá rẹ̀ wá nà, ọmọ wa ni màá sì kọ́ bẹ̀ jẹ́, màá sì kọ́ bẹ̀ jẹ́. Ah, ẹ mọ̀ pé ọmọ olè kulẹ̀ ní tẹ́lẹ̀. Kí ni ìbáṣepọ̀ kọ́ bẹ̀ jẹ́? A ní kí ni nǹkan tó lè dẹ́kun àwọn tó ń fọ́ kí ní epo? Ẹ wá ní torí ipá mú àwọn tó kówó jẹ ló fà láti bó síbò. Odidi àwọn governors tí èsẹ ọ̀kan, tí èsẹ méjì, tí èsẹ mẹ́ta, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ yẹn. Láàfin lè mọ ibi tọ́rọ̀ orílẹ̀-èdè wa tó dé. Lóbi jẹ́ pé tó bá fẹ́ ṣe dáadáa, àwọn tí ò ní fẹ́ràn rẹ ní ó pọ̀. Tó bá wá rí wípé o ò ní lè ṣe, ó ṣe pàtàkì èèyàn sún sẹ́yìn. Lànàbì fi wá sọ pé lá ìwọ Abu Dharr, má jọ̀gá lórí àwọn èèyàn méjì ló kéré jù, má jẹ́ wọ́n fi ọ́ sọ̀gá o. Ìyẹn nìkan kọ́, bákan náà la tawallayanna mala yatimin, má jẹ́ kí wọ́n kó dúkìá ọmọ òrukàn, má jẹ́ wọ́n kó sábẹ̀rẹ̀ o. Torí wípé gbogbo ìmánì rẹ yẹn, tó bá lọ pàdé Ọlọ́run, tó bá lọ ṣubú níbi àmójútó yẹn, ọ̀ràn ni. Láàfin máa ń sọ fún gbogbo àwọn ọmọ ẹ̀yà wa, tó bá ti lọ fẹ́ dá sóṣèlú, Ọlọ́run ò ní bi ọ́ léèrè níjọ́ gbé dalẹ̀ kìámà pé kí lórí tó fi di gọ́vnà. Ọlọ́run ò ní bi ọ́ nìyẹn. Ọlọ́run ò ní bi ọ́ pé kí lórí tó fi di president, kò ní bi ọ́. Ṣùgbọ́n tó bá lè di gọ́vnà, tó di president, ẹni tẹ́bí pakú, ó rojú ẹ̀ níwájú Ọlọ́run. Ló fi jẹ́ pé tó bá lè wà nípò, jẹ́ wọ́n sọ ọ́ lẹ́nu. Àìtópò ṣe ni wípé mò ń bẹ̀rù sọ lẹ́nu. Ìkan ló múnú méjèèjì. Tó bá ti lè mọ̀ pé ọ̀fẹ́ kan sọ lẹ́nu, má jẹ́ wọ́n yàn ọ́ síbẹ̀. Àwọn kan ń bẹ tó pé kó wà ń bẹ̀ yẹn níjẹ́ tí wọ́n ti mọ̀ pé ò lágbájá, kì í ṣe pọ́n fẹ́ràn rẹ, kó wà ń bẹ̀ yẹn ó sílẹ̀ kúnlẹ̀ fún wọn, torí wọ́n mọ̀ pé ó máa tijú wọn, ò nílé sọ̀rọ̀. Látara àdé eléyìí láàbí ṣàlàyé fún anútẹ̀síìrọ̀ wa tó kọjá, ẹni tó lọ, bàbá àgbàlagbà kan tó délé ìwòsàn, tí wọ́n wá yẹ bàbá yẹn wò, tí wọ́n ló ní kidney problem. Wọ́n wá wò títí pé bàbá kò lè rówó san. Wọ́n wá ní bàbá ẹ̀ máa wá, wọ́n kàn máa fún láwọn oògùn kan kó máa wá every week, pẹ̀lú àníyàn kó sá kú pé yọ padà kú náà ni. Tẹ́ bá bá àwọn dókítà lè wọ́n ní pé kò lè sanwó ní tí wọ́n fi sọ pé àwọn kan ń fún ní kíní kankan kan bá ti ọjọ́ kú ẹ̀ síwájú kó lọ kú. Kí ló ná orílẹ̀-èdè torílẹ̀-èdè ò lè gbé owó tí wọ́n ná lórí bàbá yẹn? Ṣe bọ́mọ orílẹ̀-èdè yìí ni? Ṣe bépo yẹn náà ṣe bá jọ ní òun náà ní ń bẹ̀ nínú epo yẹn táwọn kan kó yìí, bàbá arúgbó náà ní ń bẹ̀. Gold tán bá wà lórílẹ̀-èdè yìí, bàbá yẹn náà nínú ẹ̀. Tírú bàbá yẹn bá wá kú níjọ́ dalẹ̀ kìyàmọ̀, ẹjọ́ wáyé lérí ẹ̀. Lóbi jẹ́ pé tó bá ti wá mọ̀ wípé o ò lè tó o ṣe, má dá sí i. Ọlá tí ń bẹ níbi ipò láyé ń wò, kọ́ ọmọ ọbọ̀ kan máa fọn tẹ̀lé ọ làwọn èèyàn ń wò, iṣẹ́ ìdí rẹ̀ àwọn èèyàn fẹ́ ṣe. Ìdí ní tánàbí fi sọ fún Abu Dhar wípé wala tawallayanna mala yatim, má jẹ́ ẹni tí ó wàá dúró tí ó ṣàmójútó dúkìá ọmọ òrukàn, nítorí pé ó lágbájá ọlọ́wọ́ fẹ́ ṣe mójútó dúkìá ọmọ òrukàn, ọmọ mójúléjà business, ó wá lọ kó owó ọmọ òrukàn ọ̀dá lórí business, àbọ̀ ọ̀dá síbì kan, ọba kó sọ́wọ́ 419 sẹ́wọ̀n kìí ṣe bí ẹ̀ ṣẹ̀rẹ́ ọmọ yẹn, ọ̀dá owó yẹn padà fún ọmọ yẹn. Ìdí nìyí tọ́lọ́wọ́n bá fi ní wala taqrabu malal yatim.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن، إلا بالتي هي أحسن حتى يبلغ أشده. وأوفوا الكيل والميزان بالقسط، لا نكلف نفسا إلا وسعها، وإذا قلتم فاعدلوا ولو كان ذا قربى.
Ọlọ́wọ́n bá ní wala taqrabu malal yatim. Ọlọ́wọ́n bá ní ẹ ṣọ́ra nípa bẹ́ẹ̀ ṣe súnmọ́, ẹ má súnmọ́ ní sunkúnsùn dúkìá ọmọ òrukàn tó jáde bàbá rẹ̀ jáde láyé. Ìbànújẹ́ méjì ni ó máa jẹ́ tọmọ ẹ, kò ní bàbá mọ́ láyé. In tí bàbá rẹ̀ tún wá fi ilẹ̀, àwọn kan tún ṣe bálabàlá.
Ẹlòmíì ń bẹ dúkìá ọmọ ọlọ́mọ lòun fi dolówó lẹ́nu, ọmọ gan ó sì ń tàràkà lẹ́nu. Ọmọ mi ń bẹ etí ló fi ń gbọ́ pé bàbá òun lówó nígbà tó ń bẹ láyé, etí ló fi ń gbọ́ pé bàbá òun nílẹ̀, etí ló fi ń gbọ́ pé bàbá òun ó nílé. Ṣùgbọ́n àwọn tí wọ́n jókòó tẹ̀ ọmọ yẹn gan kò lè yọjú síbẹ̀. Ọlọ́run ọba ní wala taqrabu malal yatim.
ولا تقربوا مال اليتيم
Nínú ẹ̀ṣẹ̀ tó tóbi lọ́dọ̀ Ọlọ́run ní ẹ má súnmọ́ dúkìá ọmọ òrukàn ní súnmọ́ tí ó bá tọ́ Ọlọ́run ọba mú.
إلا بالتي هي أحسن.
Ọ̀nà tó dára jùlọ nìkan náà lẹ lè fi súnmọ́. Ó náà láti ṣàlàyé fún wa méjì ní islahuhu wa tathmiruhu. Ẹ mójútó kó má bàjẹ́, ẹ sì tún ẹlẹ́tọ̀ọ́ láti lò ó lọ́nà tí yóò tún lè máa fi gbèrú sí. Ọmọ tó yẹ pé gbàtí bàbá rẹ̀ kú, bàbá rẹ̀ fi 100,000 lẹ̀ fún, tọ́mọ yóò bá fi dípọ́ ọmọ tí ó tójú bọ́ tí ó dàgbà, 100,000 ó lè má ní value kankan mọ́. Láwọn àsìkò kan sẹ́yìn, àwọn orin nígbà míì, àwọn ẹlẹ́kọ̀ọ́ nínú literature, a máa ń establish, a máa ń mọ àwọn nǹkan kan tó ṣe wípé a lè má láǹfààní àti mọ nǹkan yẹn through àwọn poetry, through poetry àbí poem, a fi máa ń mọ àwọn nǹkan kan tá a mọ̀ tẹ́lẹ̀. Ló fi jẹ́ wípé àwọn nǹkan míì ń bẹ tá a lè establish historical facts, a sì lè má rí àkọọ́lẹ̀, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ àwọn akọrin a lè establish ẹ̀, torí pé táwọn olórin fi ń kọrin tí ń ṣẹlẹ̀ náà fi ń kọrin. Ẹ má sì mí gbọ́ o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ literature, tẹ́ ẹ bá wo gbogbo orin burúkú tí wọ́n ń kọ láwùjọ wa lénìí, tí ẹni tó bá jẹ́ oní literature tó bá fẹ́ analyse ẹ̀, conclusion literature ni wípé àwa la dá, táwùjọ ò bá dá, in tó lórin ó máa kọ náà, in tí ò dá ní ó máa kọ. Torí wípé tó bá kọrin tí ò dá, tí ò bá rẹ́ni gbé, yóò yí padà yọ́kọ̀ yìí tó dá. Sókílá afẹ́fà yọ ń bẹ̀, ó náà ni pé olórin kan ó kọ Haruna Ìṣọ̀lá, ó ní bóbìnrin bá dá tó bá rẹwà, òun lè fi 1,000 fẹ́, àbí àgbọ́rí sẹ́mẹ̀ kí 1,000 ti jọ́ lójú nígbà tó kọ. Tá a bá wá lọ wo yí ẹ̀ tó kọ orin yẹn, béèyàn bá wá fẹ́ historical fact, téèyàn bá fẹ́ ṣàlàyé value náírà nígbà yẹn, tó bá fẹ́ compare ẹ̀ nísìn, ó lo sọ́ọ̀sì yẹn, torí pé n tó ṣẹlẹ̀ ńgbà yẹn value 1,000 ló fi sọ̀rọ̀ yẹn. Èyàn ó establish fact yẹn, ó ní ìdíkò tí ẹ lọ kàwé kankan. So látara àdí eléyìí, ẹ wo 1,000 nígbà tó sọ̀rọ̀ yẹn, bóbìnrin ó bá dára tí ò bá rẹwà, ó ní bó bá gba kọ́bọ̀ kan àbẹ̀, kọ́bọ̀ kan àbọ̀, òun ò lè fẹ́. Bóbìnrin bá dára tó bá rẹwà, bó bá gba bó ṣe 1,000, 1,000, òun ọ̀fẹ́ 1,000 naira, pẹ̀lú 1,000 naira nísìn. So gẹ́gẹ́ bí ẹni tó wá ń ṣe research, á wà lọ wo iye ẹ̀ tó kọrin yẹn, á wà wo sásìkò sí, á fi calculate bí owó ṣe devalue. So látara àdí eléyìí, níta afẹ́fà yọ ń bẹ̀ ni wípé ọmọ tó ṣe wípé mi ò láwo Haruna Ìṣọ̀lá ń lé o. So wọ́n gbà mọ́, ṣùgbọ́n àwọn nǹkan yẹn àfi máa establish àwọn nǹkan kọ̀ọ̀kan, torí pé nínú tẹ̀fsíìrì tá à ń tú yìí gan, àwọn ẹsẹ̀ orí ń bẹ tá a bá fẹ́ tú ìtumọ̀ èdè kan, tá a bá fẹ́ tú ìtumọ̀ èdè kan, tá a bá wá mọ ìtumọ̀, á wà á lọ sínú ọ̀rọ̀ àwọn akọrin jọ̀hún, báwo ni wọ́n ṣe ń lò nínú literature. Nínú èdè Yorùbá tá a wà lẹ́ni náà, tẹ́nìkan bá ní ìgbà tó wáyá ó wá tiri, àyín wà ní kí ní jẹ́ tiri, ẹ wà lọ́nú ọ̀rọ̀ Yorùbá wípé ah pé kíní kan ẹyẹ àdàbà ń pèrè bí pé ẹyẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́, títiri ló ń tiri, á wà fi mọ̀ túmọ̀ tiri ìyẹn nínú literature. So látara báwa ṣe máa ń lò nìyẹn, pàápàá jùlọ ẹni tó bá jẹ́ akẹ́kọ̀ọ́ nípa literature, ibi táwa fẹ́ lò nìyẹn, kì í ṣe lù tí wọ́n ń lù yẹn la wà after, kì í ṣe nǹkan sọ yẹn bẹ́ẹ̀ tá a bá fẹ́ lò láti establish àwọn nǹkan kọ̀ọ̀kan. Látara àdí eléyìí, a fi jẹ́ kó mọ̀ wípé ọmọ tí ó bàbá rẹ̀ kú tó fi 1,000 naira alẹ̀ ńgbà náà tó wá dì sìn yìí, Ẹ rí wípé kò fi nǹkan kan lẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé illa billati hiya ahsan, àyàfi ọ̀nà yìí tó dáa ká tọ́jú dúkìá yẹn, ọ̀nà kan nìyẹn. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, ká bá lo owó yẹn kó gbèrú sí. Process ibi tó ti wá ń gbèrú sí yẹn, tá a bá wá fẹ́ jẹ ń bẹ̀ náà, a lè jẹ, nítorí pé nǹkan kàlàwà náà fi ilẹ̀ tá a fi ń mójútó nǹkan yẹn. Ọlọ́run padà sọ nífọ̀ọ́sí wẹ́wẹ́ ní Suratu Nisa. Ọlọ́run sọ ní Suratu Nisa, wabtalul yatama hatta idha balagun nikah, ká tó padà lọ bẹ̀ẹ́. Ọlọ́run ọba ní illa billati hiya ahsan, ọ̀nà tó dára jùlọ náà lè fi bá wọn mójútó àti ṣàlàyé ẹ̀. Ó náà níbi ká má wo nǹkan yẹn níran kó má bàjẹ́, a sì tún lè máa lo nǹkan yẹn kó máa mówó wá. Lápèjúwe, bàbá ọmọ ó fi ọkọ̀ ọlẹ̀, bẹ́ẹ̀ ó fi bí bọ́ọ̀sì ńlá kan wọ́n fi nẹ́kọ̀ọ́ sákùrẹ́. Àwa ronú wípé ǹjẹ́ wọ́n tó fi ilẹ̀ yìí só mọ̀ nípa ọkọ̀? Tó bá mọ̀ nípa ọkọ̀, ẹ lọ ta ọkọ̀ yẹn. Tó pé tó bá mọ̀ nípa ọkọ̀, ó gbàgbé ọkọ̀ yẹn. Ẹ bá gbé fún dírẹ́fà tó ti mọ̀ pé ẹni tó lọ́kọ̀ tó mọ̀ nípa ọkọ̀ gan ti kú. Nígbà ó bá gbé lọ tó délé ní ọ̀gá, ọkọ̀ bàjẹ́ o. Èwo ní bó ló ṣe bàjẹ́, èló lẹ wà náà sí pé wọ́n pààkì ẹ̀fún ẹ̀ túnṣe náà ni. Ó tún túnṣe tán, ó tún wá gbé, ó tún gbé lọ, yóò tún ó ti mọ̀ pé ẹni tó lọ́kọ̀ yẹn tó mọ̀ ń parí ó sí láyé mọ́. Ìgbà tí ó bá fi tó bí oṣù 3, ọkọ̀ yóò gorí odó. Ìyẹn túmọ̀ pé kápítà ń tán fílẹ̀ fọ́mọ yẹn, ọrùn rẹ ló wà, ó gbọ́dọ̀ dá padà. Tó bá ti wá mọ̀ pọ̀ mọ̀ nípa ọkọ̀, wá sọ fún dírẹ́fà yẹn pé sọ́ọ̀rà lọ, èló ni wọ́n lè ta ọkọ̀ yìí, tà fún dírẹ́fà, ẹgbà owó yẹn. Ní tó bá mọ̀ nípa rẹ̀, bá ọmọ yẹn fowó yẹn ṣe. Ìyẹn nìtumọ̀ illa billati hiya ahsan.
إلا بالتي هي أحسن حتى يبلغ أشده.
Ọlọ́wọ́ bá ní ẹ bá wọn mójútó dúkìá bàbá wọn. Ìdí nìyí tó fi jẹ́ wípé bẹ́nìkan bá fayé lẹ̀, ẹnìkan fayé lẹ̀, ó wá ní ọmọ, ọmọ tó bí ó níyàwó, ó lọ́mọ. Ọmọ yìí wá kéré, bẹ́ẹ̀ ọmọ yẹn kò tí jọ ọmọ ọdún kan lọ. Dúkìá tí bàbá yìí wá fi ilẹ̀ nínú ṣẹ̀ríà Islam á pín, a gbọ́dọ̀ pín ogún yẹn. Nínú àwọn kan tá a fi máa ń tara wa jẹ́ pọ̀ nílẹ̀ Yorùbá, ó náà ní wípé wọ́n wà ní dúkìá tó ń bẹ ńlẹ̀ yẹn, ẹni tó jẹ́ ọmọ àgbà ẹjọ́ máa mójútó dúkìá yẹn títí táwọn àbúrò rẹ̀ ó fi dàgbà. Ìyẹn máa ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá lọ́pọ̀lọpọ̀ gbà, ìjà ní máa kẹ́yìn ẹ̀, torí wípé ẹni tẹ́ ni ó máa mójútó yẹn, òun náà ti níṣẹ́ tiẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀, ó súnmọ́ kó pàṣẹ tiẹ̀ tì lédi pé ó fẹ́ máa mójútó dúkìá bàbá wọn tí ì ṣe tiẹ̀ nìkan. Bírò ẹni ẹ bá wá dá nǹkan kan ṣe, àwọn ọmọ tí àwọn àbúrò sọ pé nínú owó ẹ̀rọ kó nìkan ló ní access sákàǹtì bàbá wa, bọ́ bá dá nǹkan kan ṣe, wọ́n lè máa rò pé bóyá nu owó tàwọn náà ló fi ń ṣe. Bàbá nígbà tí bàbá sì ń bẹ láyé, bóyá bàbá pàápàá jùlọ ẹni tó ní ọkọ̀ tó fi ń ṣe transport, òun ló mọ bí ṣe mójútó nǹkan rẹ̀. Ìwọ ọmọ ń pẹ̀ nígbà tó yá eléyìí gorí odó, tó ń gorí odó, àwọn àbúrò ọmọ sọ pé ẹ̀gbọ́n àwọn ló bà gbogbo property jẹ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà, torí pé ẹ̀gbọ́n ò mọ̀ ń pa ẹ̀ ló fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní school yẹn, ẹ̀jẹ̀ kan tó bá jáde tán, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, kan tó jáde gan gbogbo property ti lè tán. Ìdí nìyẹn nínú ṣẹ̀ríà ó sọ wípé kódà ọmọ tó ṣe wípé John náà ni wọ́n bí ẹpín tiẹ̀, kò jẹ́ dandan kẹ́ kó lé lọ́wọ́, ṣùgbọ́n nǹkan yìí ti lágbájá ní, ti tàmọ̀dò ní, ti ẹni báyìí ní, ẹ̀gbọ́n tiẹ̀ lélẹ̀, tàwọn àbúrò rẹ̀ ní. Tó bá wá wà nípò pòun fẹ́ máa bá wọn mójútó ẹ̀, ọ̀tọ̀ nìyẹn, ṣùgbọ́n kò ní dàbẹ́ ni pé tí bàbá wa fi ilẹ̀ gbogbo wa náà lájọ ní rárá, ẹ jẹ́ kíkó wá mọ tiẹ̀. Ìyẹn ń dá fìtínà ẹlẹ́dẹ̀ ní. Ọmọ mi ń bẹ, ìyá rẹ̀ ogún tó yẹ kó tọ́ sọ́mọ, ìyá jókòó lé gbogbo ẹ̀, ìyá ni ẹ̀ṣẹ̀ mi náà nìyá rẹ̀. Kò rí bẹ́ẹ̀ nu ṣẹ̀ríà. Ìpín tìyá ń bẹ lọ́tọ̀, ìpín tọmọ ń bẹ lọ́tọ̀. Ẹnìkan Ọlọ́run bò láti nígbà tó jáde láyé, ó lówó, ó sì ní ilé tó pọ̀, ó sì nílẹ̀. Ó wá ní Ó níyàwó mẹ́rin, ṣùgbọ́n kan ti kú nínú àwọn ìyàwó yẹn, mẹ́ta ló ṣẹ́kù. Wọ́n wá nítọ̀ àwọn fẹ́ pín ogún yẹn nílànà Islam nígbà tí bàbá yẹn kú. Wọ́n wá ní kí n wá bá wọn dá sí. Wọ́n wá nítọ̀ pínpín kọ́ ní ṣáájú, ẹ jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ lẹ́tọ̀ọ́ sógún yẹn ẹ jókòó náà ká kọ́kọ́ dá yín lẹ́kọ̀ọ́. Torí pé tí Islam fẹ́ fàyọ níbi pínpín gún ó náà ní kíjà má ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé lànà Islam la tí wá fi pín tẹ́ tí wọ́n ń lura yín, a jẹ́ pé hey, mo ti wà defeated. A gbọ́dọ̀ kọ́kọ́ enlighten yín náà torí pé ẹ lẹ́kọ̀ọ́ nípa ogún pínpín nínú Islam. Àwa ṣàlàyé fún wọn wípé ṣé ẹ rí ìyàwó mélòó ni wọ́n ní? Ìyàwó mẹ́rin lóní. Wọ́n yé sọ báyẹn. Ìyá ńgbà tí bàbá yẹn kú, ìyàwó mélòó ló kù fún? Ìyàwó mẹ́ta ni, torí pé ìtọ́jà kọ́kọ́ yẹn ti fi kú ṣáájú bàbá yẹn. Ẹni tó bá ti fi kú ṣáájú èyàn tún jogún mọ́. Èyí kọ́kọ́ jọ wọ́n lójú pé ah, ṣé tí ẹ ti wá dópin nìyẹn? Àmọ́ ẹ sì sọ̀rọ̀. Ṣe bó bímọ ogún tí ẹ nígbà tó kú in tó fi ilẹ̀, ṣé wọ́n pín? Bàbá náà ló kó gbogbo ẹ̀. Ṣé ẹ̀rọ ọmọ rẹ̀ yẹn ó ní nínú tíya rẹ̀ fi ilẹ̀, ọmọ rẹ̀ tó fi ilẹ̀ yóò jogún nínú tí bàbá wọn tó fi ilẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá ti fi kú ju ẹni tó ti fi kú ṣáájú ẹ̀ kì í tún jogún èèyàn mọ́. Kí ni mo wá fẹ́ fà nínú ọ̀rọ̀ yẹn? Nìkan wá ń bẹ nínú àwọn ìyàwó yìí, ọkàn rẹ̀ ò gbé oníyàwó kékeré. Òun rò wípé àwọn ọmọ tòun wọ́n kéré, àwọn tó sì ṣáájú àwọn ti bímọ tó dàgbà tó dàgbà, ṣètò òun ò ní pasán báyìí. Nígbà wá ṣàlàyé ọ̀rọ̀ yẹn tán, ó tún sáré wá bá mi lọ́nà pé ẹ dákun, ẹ ṣàánú òun. Ọlọ́run ni ó ṣàánú rẹ̀, Ọlọ́run ló fẹ́ pín, kìí ṣe mi. Kí ni mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí? Nígbà tá a wá pín tán, obìnrin yẹn fẹ́ ṣe àdúrà ṣe. Ó lóun ò mọ̀ pé òun ò ní tòun lọ́tọ̀, ọmọ ó tún ní tiẹ̀ náà lọ́tọ̀. Ah, ó lóun ò gbọ́ rí tíṣẹ̀rí àsọ nìyẹn. Kí làwọn fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ yìí? Àwọn tó wá kéré nínú àwọn ọmọ, ẹnìkan wá ní àwọn ọmọ yìí sì kéré, ẹ jẹ́ kí àwọn ọmọ dà papọ̀ mọ́ ti àwọn nínú rárá. Á pín tàwọn ọmọ yẹn náà, kódà kan mọ́ ju ọmọ ọdún 4 lọ, á pín tiwọn, lágbájá ló lélẹ̀. Tẹ́nìkan bá wá fẹ́ bá mójútó ìṣèyá rẹ̀ ni, ó sì lè má jẹ́ ìyá ẹ̀, ó sì lè jẹ́ ẹlòmíì ló wá fẹ́ bá mójútó in tí wọ́n fi ilẹ̀ yẹn. Ìyẹn Ọlọ́run bá ń sọ níbí. Kì í ṣe pé kẹ́ wá dà papọ̀ pé tó bá wá dàgbà, irọ́, ẹ pín báyìí. Kódà oyún inú nínú ṣẹ̀ríà, èyí tí ń bẹ nínú nígbà tí bàbá yẹn jáde láyé, ọmọ tí ń bẹ nínú yìí nígbà tí ò tí sọ̀rọ̀ scan, àwọn àfọwọ́tún ó tún wá ní bí wọ́n ṣe ń pín, ìyẹn ló complex jù nípa oyún pínpín, ogún pínpín, pínpín oyún tí ń bẹ nínú. Ẹ wá máa lo possibility tó bá lọ́jọ́ ọkùnrin àbójóbìnrin, àbójẹ́bejì, àbọ́kùnrin obìnrin ọkùnrin, gbogbo àwọn options yẹn lẹ́fipín. Tẹ bá pín, tẹ wá divide ẹ̀, ẹ wá rí wípé ìwà máa ń ṣe mí lè mọ̀ pé ẹ dákun, calculation yìí ta ló kọ́ àwọn sàábé ọkọ̀ ojú ẹ̀? Wọn ò sí lọ yunifásitì, wọn ò lọ bí kankan. Orí náà ni wọ́n máa sọ gbẹ̀ pé eléyìí tí ó jẹ tiẹ̀ lé ní 1/6 ni ó jẹ tiẹ̀, 1 over kìíní. Tó bá wá ṣe kìíní tán, àwọn kí lórúkọ tó máa ń ṣe yìí, kìíní ó ti ní kìíní kàkà lóyún ẹnu mathematics báyìí, kìíní fraction ni. Mọ́ bá wá ṣe tán, wọ́n tún padà tún gbẹ́ wà ah, bó ló ṣe wá ṣe láyé ànábì, bó sì ṣe látàyé ànábì ni sallallahu alaihi wasallam. Ànábì ò sì mọ nǹkan kọ̀kọ̀ mọ nǹkan kà, bó ló ṣe wá mọ gbogbo nǹkan yẹn? Látara àdí eléyìí, ìyẹn là ń sọ, kìí ṣe pé kákan rò wípé ṣé bàbá ti kú, sáwọn ọmọ kéèkéé wà ń bẹ̀, ẹ̀yà àgbà ọmọ máa mójútó, àgbà ọmọ oní mójútó. Ṣé láyé tẹ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n lámọ̀ náà, òun ó ti ẹ̀ rí ìṣà rẹ̀ káwọn àbúrò yẹn tó dàgbà. Ìyẹn ló máa ń ṣẹlẹ̀. Àwọn àbúrò àmọ́ sọ pé ṣẹ̀dẹ̀ rí o, dájú àwọn ẹ̀gbọ́n àwọn àgbà, pàápàá jùlọ ọmọ ìyálé wọn ló jókòó tẹ̀. Àwọn olówó mi ń bẹ Nàìjíríà lẹ́yìn tó ṣe wípé ìyàwó tí wọ́n ní, gbogbo tí wọ́n ní wọ́n ti wílẹ̀ fáwọn ọmọ ìyálé. Arólówó kan tó ṣe wípé ìyàwó rẹ̀ ní òun ò ní jọ́ fẹ́yàwó míì, condition tó ń ó fún ni pé gbogbo property ẹ̀ gbọ́dọ̀ wílẹ̀ fóun àtàwọn ọmọ tó ń bá bí. Gbogbo àwọn ìyàwó tó bá fẹ́ lẹ́yìn òun ní tó bá fẹ́ fún wọn kó fún wọn lójú ayé. Olówó yẹn sì ṣe bẹ́ẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nínú property olówó yẹn ìmíì ti bàjẹ́. Mélòó làwọn yẹn fẹ́ lò? Látara àdé eléyìí, Ṣẹ̀ríà ní oyún inú gan ẹpin tiẹ̀ fún. Látara pé kò tí ì lè mójútó, ẹ wá bá wá ta lẹni tí ó ń mójútó. Tí wọ́n bá wá ń sọ pé ta ló fẹ́ mójútó ogún ọmọ òrukàn, mọ́sẹ̀tì lọ ṣàyà gbangba nítorí pé ó rò pé ó lè pọ́n nǹkan lá, iṣẹ́ ẹbẹ̀ ju àǹfààní ibẹ̀ lọ, àmọ́ ládàá bẹ̀ ó pọ̀ bẹ́ẹ̀yàn bá lè ṣe. Ọlọ́wọ́n bá fi ní wala taqrabu malal yatim.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن حتى يبلغ أشده.
Ọlọ́wọ́n bá ní ẹ má súnmọ́ dúkìá ọmọ òrukàn àyàfi ọ̀nà tó dára jùlọ, kódà ọ̀nà tẹ́ fi mójútó yóò fẹ́ ju nǹkan tí yín gan lọ. Hatta yabluga ashudda, ẹ wá bá wọn mójútó títí táwọn ọmọ yẹn yabluga ashudda. Kí ni túmọ̀ yabluga ashudda? Ó ń bẹ̀ẹ́nú àwọn àfọ́ onímọ̀ tafsir tí wọ́n ní ìtumọ̀ ẹ̀ ní pé títí tọ́mọ yẹn ó fi bàlágà. Ó ń bẹ̀ẹ́nu wọn tí wọ́n sọ bẹ́ẹ̀. Ó ń bẹ̀ẹ́nu wọn tí wọ́n sọ wípé títí tọ́mọ yẹn ó fi tóbìnrin ní, tó bá jóbìnrin ọkùnrin ní, tó ẹ́ póbìnrin tí tó fi tó lé ọkọ lọ. Ìgbà náà ẹ wà ní pé tó ọ wà sàkáǹtì pé ìpìlẹ̀ kápítà gangan nìyí. Nígbà tó yá, nígbà léyá, alówó àfirẹ̀ràn ọdún léyá, profit tá a rí rè ó ní òun la fi kún tó fi díye báyìí. A tún wá ṣe plow back sí gbà papọ̀, a tún fi ṣe nǹkan báyìí. Àti ó ṣàlàyé gbogbo ẹ̀ fọ́mọ yẹn nígbà tó bá fẹ́ kó fún. Àtàyà bùlọ́gà ṣúdà, Ìmáàmù wa Abu Hanifa wọ́n ní lọ́dọ̀ tàwọn tó bá ti wọ ọmọ 25 years. Ṣùgbọ́n àwọn àáfà àwọn ní irú nǹkan báyẹn àìfọdún sí, torí pé àsìkò téèyàn ń bàlágà, téèyàn ń tó mójútó dúkìá nílùú kan láwùjọ kan síra wọn ó yàtọ̀ síra wọn. Ẹlòmíì ń bẹ, kọ́lọ̀n kó ṣàánú wa lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹlòmíì ti wọ báwa àsìkò táwa wáyé, ẹlòmíì wọ ọmọ 30 years kò tí tó dáadáa nǹkan, exposure rẹ̀ low. Ẹ sì rọmọ míì kò tí ju ọmọ, mo pàdé ọmọ kan kìí sọ orílẹ̀-èdè Nàìjíríà, kọmọ yẹn ò tí ju ọmọ 25 years lọ, doctor ni, kìí ṣe medical doctor, PhD holder, 25 years. Sẹ́ni ẹlẹ́ni kò tí tó mójútó nǹkan, kìí dẹ̀ ṣe pé ó sọ èjì ẹni ó ti di láti at age of 22. Ma ní bó ló ṣe ṣe, ó lóun ò ṣe masters, bó ń ṣe la first degree báyìí lòun wọlé ló lọ ṣe PhD, torí pé genius ni. Ṣérú ọmọ ẹlẹ́sọ̀ pé bàbá kó 25 years kẹ́ tó kó dúkìá bàbá rẹ̀ fún, tó ó lè tàwọ́ gan. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nínú àwọn àfáà wọ́n lè yí tí àfáà wa Ìmáàmù Abu Hanifa sọ táwọn fi gbèdéke ọdún sí, wọ́n ní ọ̀rọ̀ yóò wọlé. Wọ́n ní ó gbúdọ̀ jẹ́ wípé àrípọ̀mọ yẹn àtàyàbílóga àṣúdà, a gbúdọ̀ rí pé ọmọ yẹn ti tójú bọ́. Àwọn àfáà wa ní pé kọ́mọ ó ti bàlágà kò túmọ̀ sí pé ó ti tójú bọ́. Bàbá fi dúkìá tó pọ̀ lẹ̀ fọ́mọ, ńgbọ̀ wáyá ọmọ ti bàlágà, kí ni túmọ̀ kọ́mọ bàlágà? A ti ń wo abẹ́ rẹ̀, irun ti wà ń bẹ̀, ó bá sùn ó lálàá, ó dànkára, tó yẹ pé obìnrin ni ọmọ tí ń dégbà ìyá rẹ̀, ṣètúmọ̀ ẹ̀ ní pé káwá kó fún in tí bàbá rẹ̀ sì fi ilẹ̀, àwọn òbítíbitì companies lọ, oríṣiríṣi property lọ, àwọn ọkùnrin tí tó bá ti bàlágà ká sí ọmọ yẹn lè dá, ó lè control kí bí owó ló ti fẹ́ ṣe. Ìdí nìyẹn tó fi jẹ́ pé láàyè míì nínú Al-Qur'an Ọlọ́run wá ó fọ́ sí wẹ́wẹ́ kó bá lè yé wa nínú Suratu Nisa ayẹ ẹlẹ́ẹ̀kẹfà, Quran chapter 4.
وابتلوا اليتامى حتى إذا بلغوا النكاح.
Ọlọ́run tún wá tún sọ lọ́nà míì kó lè yé wa, torí pé Al-Qur'an àfẹ́ntẹ́tì ẹ̀ bá fẹ́ di àlàyé wo lọ́lọ́run ò ti ṣe tánú Qur'an ló fi jẹ́ pé ó máa ń ba nínú jẹ́ àjìnà sí Qur'an. Tí ìbá ṣe pé ní àsìkò tafsir Ramadan báyìí, bẹ́ẹ̀ sì ni kìí ṣe Ramadan nìkan tafsir ní markazi tí wá ń bí gbogbo ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún láti tafsir, kìí ṣe pé Ramadan nìkan, torí pé nínú àdánwò ta ní òun náà ní àjìnà sí Qur'an. Ẹlòmí ó gbọ́ nǹkan nínú Qur'an yóò yà lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tí wọ́n jẹ́ barista nípa ìmọ̀ òfin táyé, bẹ́yàn bá jọjọ́ ń sọ̀rọ̀, bẹ́yàn bá sọ nǹkan nínú òfin ṣẹ̀rí àwọn kí ni ilẹ̀ tó wà ní Qur'an náà wà ní Islam? Kò sí tó fa ni wípé Àwọn nǹkan tó yẹ ká mọ̀ nínú alukur'an, kur'an yẹn kì í ṣe pé odò bá a bá fẹ́ ṣàdúrà nìkan. Ẹlòmíràn wà pé àwọn afá wọn sọ kur'an kalẹ̀ fún bẹ́ẹ̀. Kur'an sọ ọmọ tó wà ní ọmọ tó mẹ́. Àwa sọ dìwé ogun. Bẹ́ẹ̀ sì ni hìdáyà, ìmọ̀nà bá ṣe soríire ayé, bá ṣe soríire tàlkìyàmọ̀. Bàbá olówó tẹ̀ ń lọ ń sa kur'an fún ní gbogbo ọjọ́ Jímọ̀, dúkìá ọmọ òrukàn lójókòó kò gbọ́ lè rí. Ìtọ́kàn yìí ni wípé sọ ti dáwó, wọ́n ti dáwó, tí wọ́n ti pẹran, wọ́n ti pẹran, ń wò tún wá níjọ́ jẹ gbogbo ẹran kò gbọ́dọ̀ jẹ́ ń bẹ̀ wọ́n.
وابتلوا اليتامى
Ìtọ́kàn òun ni kó ń gbẹ́ran lọlé.
إذا بلغوا النكاح.
Ṣùgbọ́n ní tẹ́ ń lọ ń ké fún ẹtí ẹ̀ka yìí fún ẹtú fún, torí pé gbogbo tó náà jókòó lé lórí gbogbo àwọn nǹkan tọ́lọ́wọ́n fẹ́ yìí ló fi ń jẹ́ bàbá olówó. Lọ́wọ́n bá wá ní wàbítálù lè àtàmà.
وابتلوا اليتامى.
Áyà yìí lójó wá clear sí wa. Ọlọ́run ọba ní kẹ́ tó kó dúkìá wọn yẹn, wọ́n náà ṣe wàhálà láti mójútó property yẹn, kì í ṣe pé kó wá kólé lọ́wọ́ láàrin ọdún kan kí gbogbo ẹ̀ wá parẹ́. Ọlọ́run ní wàbítálù lè àtàmà, ọkọ̀ọ̀kọ́ test ọmọ yẹn wò.
وابتلوا اليتامى.
Ọlọ́run ní àwọn ọmọ òrukàn yẹn wàbítálù wàhtẹ́bìrù, ẹgbìdánwò wọn, ẹ kọ́kọ́ wò pé ọ̀dà kọ́kọ́ test ẹ̀ wò náà, jẹ́ kọ́kọ́ manage nǹkan kékeré wò, kó wò wo bí ó ṣe manage ẹ̀. Lọ́lọ́wọ́n bá fi ní àṣẹ ní Ọlọ́run ní ẹ kọ́kọ́ test wọn wò, torí pé tó bá lọ kólé lọ́wọ́ bá yẹn tí ò mójú léjà, tó bá lọ ọrùn ọlẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run, ọrùn rẹ̀ lẹ̀ṣẹ̀ yẹn wà.
وابتلوا اليتامى.
Bí ìgbà tí èèyàn kó dúkìá property lédèdè lọ́wọ́, ó wá ṣe bálabà, ẹ̀wọ́ tó kólé lọ́wọ́ ló lẹ́ṣẹ̀. Àbọ̀ ọlọ sọ́jà, ọlọ ṣọ́ọ̀pù kan, ó wá ní èló lẹ́ ń ta sẹ́ẹ̀tì tó wọ́ ti 50,000 naira. Ẹni tó ní ṣọ́ọ̀bù sì sílé, àbóǹgan ló ní ṣọ́ọ̀bù, ṣùgbọ́n ó ti yá dìdìrìn. Ó wá ní sẹ́ẹ̀tì ẹmú 5 naira wá, 5 naira, 5 naira, ó ti yá mú, ó ti mú, ọba sálọ. Ọmọ rẹ̀ tí wọ́n mójú tó bá dé, dádì àwọn jẹ́ra 5 naira owó rẹ̀, ah, ta ló rà á? Ó ti lọ. Nínú òfin ṣẹ̀ríà, ó lè lẹ́níyẹn, wọ́n lọ gbà mú nínú ṣẹ̀ríà. Tó bá wá ní kí ló dé, ṣé mo fagídí gbà lọ́wọ́ ẹ̀? Wọ́n ní ẹni yẹn kì í ṣe ahalu tasarruf, kì í ṣe ẹni tó lè dámọ̀ nǹkan fún rẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé nípa rírajà títajà, àwọn conditions tó gáìdì afẹ́ rajà afẹ́ tajà nínú ṣẹ̀ríà, ẹni tá a fẹ́ ra nǹkan lọ́wọ́ rẹ̀, a gbọ́dọ̀ rí wípé ẹni tó lè tó gbọ́n, tó mọ̀ tí ń sọ ó ní. So látara àdí eléyìí, ìdí nìyẹn tó fi jẹ́ wípé o gbọ́dọ̀ kó dúkìá yẹn náà lé lọ́wọ́, kódà káwọn èèyàn parẹ́ sọmọ yóò tí dàgbà ni, àṣẹ tọ́lọ́run sọ fún mi ni mò ń tẹ̀lé.
وابتلوا اليتامى
Ọlọ́run ọba ní ẹ tún gbìdánwò ọmọ yẹn dá, àwọn ọmọ òrukàn yẹn gbìdánwò wọn dáadáa.
حتى إذا بلغوا النكاح.
Ọlọ́run ọba ní Ọlọ́run àlàmọ́lẹ̀ ń bí ẹ bá wọn mójútó títí tí wọ́n fi lè dépò ẹni ọkùnrin àbípò ẹni obìnrin, ẹni tó ti tó níyàwó àbẹ́ ẹni tó ti tó lọ́kọ sílé. Ọlọ́run wá kò wá dá dúró ń bẹ̀, torí pé ẹlòmíì tó ó lè bẹ́ẹ̀ wá obìnrin tí yóò fóbìnrin lóyún, kò sì tí gbà, kò ìgbọ́n, kò tó kò ṣe é dáadáa nǹkan. Ẹlòmíì gan ti wọ 30 years, ẹ lè dáadáa nǹkan, yóò dojú ẹ. Bẹ́ẹ̀ bá fi ẹ́ di ibì kan nísìnyí, gbogbo ẹ̀ yóò bàjẹ́. Bálabàla destructive decisions ní ó máa take tí ó ba gbogbo nǹkan jẹ́. Ọlọ́run bá wá ní tí wọ́n bá ti di wípé wọ́n ti bàlágà, ìyẹn nìkan kọ́,
حتى إذا بلغوا النكاح فإن آنستم منهم رشدا.
ìyẹn Ọlọ́run ọba wá fi kún. Ọlọ́run ọba nífa in anastum minhum rushda, ẹ kíyèsí wọn dáadáa tó ń ti pé wọ́n ti bàlágà yẹn náà, ẹ ti rí wípé wọ́n ti dá ọ̀tún mọ̀ yàtọ̀ sósì, wọ́n tó kó nǹkan lé lọ́wọ́. Fa in anastum
فإن آنستم منهم رشدا
Ọlọ́run ní ó dìgbà nígbà tán bá bàlágà yẹn tán, tẹ́ tún wá rí wípé anastum minhum rushdan, ẹ ti rí pé rúṣìdù ti wà fún wọn. Rúṣìdù náà ní haku tasarruf, hurriyatu, wọ́n ti lè dá nǹkan yanjú, wọ́n ti lè mójútó nǹkan, business ò lè dojúrú mọ́ wọn lọ́wọ́, wọ́n mọ bí wọ́n ó ṣe ṣe profit rẹ̀, capital rẹ̀, wọ́n mọ bí wọ́n ṣe mójútó. Ọlọ́run nígbà tẹ́ bá tó rí wọn pé wọ́n ti rí bẹ́ẹ̀,
فادفعوا إليهم
Ọlọ́run ọba nígbà yẹn ni ẹ tó kó dúkìá wọn lé wọn lọ́wọ́.
أموالهم. ولا تأكلوها إسرافا وبدارا
Ọlọ́run ọba ní wala Ọlọ́run ọba ní ẹ mọ̀mọ́ tẹ́ bá wọn bá wọn mánéjì bísínẹ́sì wọn yìí.
ولا تأكلوها إسرافا.
Ẹlòmíín wà ń bẹ, ó ti mọ̀ pé nǹkan lòun ní, ẹ máa wo nǹkan, ó ti mọ̀ pé nǹkan lòun ní. Ìyìn tó ṣe wípé tó bá ná nǹkan yẹn dáadáa, wọ́n lè gba 5 naira, ṣùgbọ́n kò ní náà tó bá ti pé 20 naira yóò kò lè tó gbé kìí ṣe tẹ̀, ṣùgbọ́n tó pé business yẹn gangan ni kò ní ra 20 naira. Ṣùgbọ́n ti mọ̀ pé dúkìá ọmọ òrukàn ní 20 naira bí ṣe ń ṣe nìyẹn. Ọlọ́run bá fi sọ wípé wàhálà
ولا تأكلوها إسرافا وبدارا أن يكبروا.
ẹ má sọwọ́ wọn yẹn báṣubàṣu tẹ́ wá ń retí gbọ́kúfẹ́ dàgbà, tó bá dàgbà ìtọ́ bá kù náà máa kó lé lọ́wọ́. Ọlọ́run ni ẹ má ṣe bẹ́ẹ̀.
ومن كان غنيا فليستعفف.
Ọlọ́run ọba ní ẹni tó bá ṣe pé ọlọ́rọ̀ ni òun náà tí mánéjì property ọmọ òrukàn, falyastafif, gbogbo ohun tó bá ná lérí ẹ̀ ó lè má mú nǹkan kan bẹ̀. Falyastafif, kó sàmójúkúrò, torí pé profit tó fẹ́ mú nú ẹ̀yẹn náà, percentage tó fẹ́ mú tó bá tún bá papọ̀ mọ́ ládàrí ó fi pọ̀ ní, torí pé Ọlọ́run ọba tó wọ náà, kì í ṣe property ọmọ yẹn ló fi ń jẹun.
فليستعفف.
Ọlọ́run ọba ní ẹ̀yin tẹ tọ́lọ́run ní ẹ tó tán tẹ manage property ọmọ òrukàn, ó dáa kẹ́ mójú kúrò, ẹ kàn máa ṣe fi sabilillah.
ومن كان غنيا فليستعفف.
Ẹ̀hẹ́n, wa man kana ghaniyan.
ومن كان غنيا فليستعفف.
Ẹ̀hẹ́n,
ومن كان فقيرا فليأكل بالمعروف.
Ọlọ́run ọba ní wa man kana fakiran falyakul bil ma'ruf. Ọlọ́run ní ṣùgbọ́n gbà mí ń bẹ ẹni tó bá jólòsì, ìwọ rèé, ìwọ ni wọ́n ní o mójútó property ọmọ òrukàn yìí. In tí wọ́n náà ń mójútó tẹ́lẹ̀, property yìí fẹ̀jú kọjá kó túnmọ̀ sí nǹkan míì. Gbogbo ohun tó ń mójútó gan tẹ́lẹ̀ lóṣù ó rí 5,000 lérí ẹ̀. Àwọn èèyàn wá ní dákun pa èyí tó ń ṣe yìí pàtì, fèsì property àwọn ọmọ yìí, bá wọn mójútó. Ẹ̀rì pò náà kò níbò mímọ̀ in táwọn ọmọ yìí ní ló ń mójútó, ló ń bá wọn fi ṣòwò. Irú ẹni bẹ́ẹ̀ kò sí láìfi lórí profit ní o, kìí ṣe lórí capital, lórí profit ó lè sọ pé tọ́ percentage báyìí èmi náà máa mú, yóò wá wo sáfíìsì tó ń rẹ́ndà bó bá ṣe rí ní ó fi wọn percentage. Ó lè jẹ́ pé 20%, ó lè jẹ́ 30%, ó lè jẹ́ 40%, kódà ó lè jẹ́ 50% lòun ó máa mú ń bẹ̀. Ọlọ́run ní tó bá wá fẹ́ máa jẹ ń bẹ̀, falyakul bil ma'ruf.
ومن كان فقيرا فليأكل بالمعروف.
Ọlọ́run ọba ní tẹ́ bá fẹ́ wá máa jẹ ń bẹ̀, ẹ wá máa jẹ ń bẹ̀ náà pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Ìwọ náà mú ẹ̀tọ́ tiẹ̀ torí pálá ẹ̀ nínú ìwọ náà ò lọ́nà míì. Ẹ̀wọ̀ Ọlọ́run, ẹ dákun jàmọ́, àlàyé wo la tún fẹ́ gbọ́ mọ́? Kùránì gbogbo fọ́lùmù ẹ̀ òjò báyìí náà lọ, kò wá sófin ọ̀hún, kò sí òfin ọ̀hún láyé. Abànú Kùránì, Ọlọ́run ó sọ, yóò fi àwọn principles kalẹ̀ tẹ́wàá máa fàyọ nínú ẹ̀ láfi lè mọ̀ pé kì í sọ̀rọ̀ èèyàn. Ẹ̀rí pé kò jọra wọn, káwa máa nígbà náà ní Israfeli ó wá sọ fún Abakuku, Abakuku wá sọ fún Lí sọ wá jọra wọn ni. Ẹ wo àwọn ẹ very very jurisprudence tó kọjá ojú ẹ̀. Lẹ́ẹ̀fì mọ̀ pé Ọlọ́run tọ́lọ́run bá sọ pé òun ló ń ṣe déédéé nínú òfin Ọlọ́run ọba. Lẹ́ẹ̀lómi ọ̀rẹ́ ṣẹ̀rí àwọn náà ń sọ, àbí ọmọ tí ń sọ ni. Ẹ wo ètò bọ́lọ́run ṣe gbé. Ọlọ́run ti mọ̀ pẹ́lú mi ò ní ní tí ó manage nǹkan yẹn. Ọlọ́run ti mọ̀ pẹ́lú mi ní lọ́wọ́. Ọlọ́run sọ méjèèjì tí òfin ní dàbẹ́ ẹni wípé àtọ́lọ́run náà ni mo fẹ́ ṣe, mo tún kàdánwò. Ìdí nìyẹn làwọn àfáà fi mú jáde láti bí èyí pé bẹ́yàn bá fẹ́ máa ṣiṣẹ́ Ọlọ́run nígbà míì tó bá wọ́ tí ká fẹ́ nìyẹn ní nǹkan, kò sí nǹkan tó burú mbẹ̀. Iṣẹ́ Ọlọ́run ní lóòótọ́, kò dín ládàá rẹ̀ náà kù. Làwọn àfáà fi ń sọ wípé ẹni tó ń kọ́ mọ́ ń kéwú, ìpìlẹ̀ ẹ̀kọ́ nínú Islam ọ̀fẹ́ ni. Ó ní ìpìlẹ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́ ni. Ọba fẹ́ kọ́ yẹn Kùránì ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ kọ́ yẹn kéwú ọ̀fẹ́ ni. Ó ní ìpìlẹ̀. Pẹ̀lú àwọn ìpìlẹ̀ tá a mú iná ti wá fàyọ wípé tá a bá wá rẹ́ nìkan tó yẹ pé Ọlọ́run ti tó láì ara tiẹ̀, ó lè máa lọ́fẹ̀ẹ́ kó má gba nǹkan kan. Ṣùgbọ́n tó yẹ pé ọ̀nà míì ń bẹ tó bá ní kó máa lọ ọ̀nà míì yẹn, yóò pa nǹkan yẹn lára, ó wá fi ọ̀nà míì yẹn lẹ̀, ó wá jókòó ti nǹkan yẹn.
Àwọn àfáà wa fi rinlẹ̀ kò sí tó burú falyakul bil ma'ruf, in tó ní ó máa jẹ tí ó fi gbọ́ bùkátà tí ò ní máa tọrọ jẹ, ó lẹ́tọ̀ọ́ àti gbà ń bẹ̀. Tó fi jẹ́ pé ẹlòmíín bá sọ̀rọ̀ jà kalẹ̀, ààbọ̀ ọmọ ìwọ ni. Falyakul bil ma'ruf, ó lẹ́tọ̀ọ́ ní tó ṣe déédéé státù tiẹ̀ náà láwùjọ, ó lẹ́tọ̀ọ́ láti gbà. Ṣẹ̀ríà ó faramọ́ bẹ́ẹ̀, kò sí láì fi ń bẹ̀. Ẹ̀yin ẹ wo ká pèrún ọ̀fẹ́ ló yẹ, ìrun pípé ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n tá a bá ti lọ dèwọ́ mọ́lẹ̀ pé o gbọ́dọ̀ lọ́bìnrin kan, àtúbà ìwọ ni ó pé, àyílá ìwọ ni ó pé, ìwọ ni a lè fún ní sálárì, kò sí tó burú mbẹ̀, yóò lè jókòó ti nǹkan yẹn. Àyàn ìmáàmù ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n tó bá yẹ pé kò lọ́nà míì tó jókòó tì náà nìyẹn, ẹ̀fún in tí ó tó tí òfin ní máa nàgà káàkiri, kò tako òfin Ọlọ́run, kò sì tako láàdá tí ó tún gbà lọ́dọ̀ Ọlọ́run. Ìyẹn làwọn bàbá wa tó ṣáájú, Ọlọ́run ọba kó bá san wọ́n lẹ́san, ìyẹn làwọn dúró lé lórí. Àfáà mi ó wà máa bẹ, wọ́n lè kó bí 30 ọmọ wọn kò tí àfáà kò ní gbowó kankan. Gbogbo eré èdè àbá mo bùn yín tọ́mọ ẹ̀, mo bùn yín. Irọ́ ni ó. Ẹ jẹ́ kọ́ ọmọ yẹn ó yanjú tán, yóò gbà nǹkan ẹ̀. Eléyìí dé ó kò tàfà, èyí dé ó kò tàfà, àwọn ọmọ yẹn ó sì jẹun. Ẹ ra àfáà mi, ọmọ tí ń bẹ wọ́n lè lé 40. Ẹ wá wà kò sí source of income kankan fáfá. Bọ́bá wá di àárọ̀, àwọn ọmọ ogun wọn wà, wọ́n lè sùn tí bí agbọ̀n ẹ̀kọ́. Àfáà wá jẹ gbèsè. Èyí akíní ẹ sọ fún ọkàn fún alágbọ̀ ẹ̀kọ́ mẹ́ta pẹ̀lú ògo Ọlọ́run, bàbá tó di ọlọ́mọdé, Ọlọ́run bá sí rí. Kọ́ wá dóde ọlọ́mọ nǹkan wá ní ọmọ gbowó. Sẹ́mà yóò wò pé kó mọ́ gbà kíni, àwọn ọmọ kí ń bẹ́ lé wọ́n jẹun. Ṣùgbọ́n tá a bá fẹ́ dènà pọ́n gbowó èèyàn, ẹ̀yin tẹ́ kọ́ mọ tí wọ́n lọ́rùn, ẹ sanwó. Torí pé kìí ṣe pé ẹ̀ ń ṣe fẹ́fọ́ fún rẹ́ sáfíìsì tó rẹ́ńdà gẹ́gẹ́ bí wọ́n tó ń ṣiṣẹ́ ìjọba náà bó ṣe bìlí nígbà àwọn òfin lówó ní ẹ̀dáṣẹ́lẹ̀. Bó ṣe rí nìyẹn. Islam ìpìlẹ̀ ẹbẹ̀ yẹn náà ni a ti fa gbogbo ìdájọ́ yẹn yọ, ibi tó ti jáde nìyẹn. Ẹwà ara fa àwọn àbá wa nígbà náà, gbogbo tẹ́gbẹ́ wọn ń ṣe wọn rí ṣe. Bẹ́gbẹ́ wọn kọ́lé wọn èrí lé kọ́, bẹ́gbẹ́ wọn gun mọ́tò wọn èrí ọkọ̀ ogun, bẹ́gbẹ́ wọn lásọ gidi wọn èrí lò. Àfi kí bàbá ọmọ kíkan àfá àgbàsọ ìfún yín, àfá ara mọ́tò ìfún yín. Bóyá àwọn ọmọ tó wá kọ́ tán bá wá jẹ́yàn, wọn ní ara mọ́tò fáfá wa, akọ́lé fáfá wa. Ibi tí èrè yẹn máa ń wà nìyẹn. Ọlọ́run wá wo àníyàn wọn nígbà náà, Ọlọ́run sì dá wọn láre. Àmọ́ tá a bá ní ká wo òfin ṣẹ̀ríà, kò sí ní tó burú pò ń ṣiṣẹ́ Ọlọ́run, kò ní kó má gba ẹ̀tọ́ tó fi lè, torí pé o kò ṣe nǹkan míì ní tó jókòó tì nìyẹn. Ẹ fi lórí ọ̀rọ̀ ọmọ òrukàn gan lásán, ẹgbọ́n tọ́lọ́run bá sọ, Ọlọ́run faman kana ganiyan falyastafi. Ìwọ tó bá tó pọ́ Ọlọ́run tó ọ, Ọlọ́run tó ọ,
ومن كان غنيا فليستعفف
o lè sọ pé ó gba nǹkan kan lérí ẹ̀ torí pé Ọlọ́run tó ọ, ní tó fẹ́ gbà ń bẹ̀ kọ́ ní ó yọ. Ẹ máa kó bọ̀ ọmọ wa, ẹ máa káwọn ọmọ yín wá, wọ́n máa jẹun, wọ́n máa mú ká máa sọ sílé kan, òun lọ́ mọ tí fi ń wá lọ́dọ̀ Ọlọ́run sì ti tó bẹ́ẹ̀.
ومن كان
Ọlọ́mọṣẹ́ tó wa ní tó àlùbáríkà. Ṣùgbọ́n wa man kana ganiyan falyakul bil ma'ruf.
ومن كان فقيرا فليأكل بالمعروف.
Àmọ́ ẹni tó wá ṣe wípé òun gan ò rí jẹ, oníṣì ń mójútó dúkìá ọmọ òrukàn, kó mọ́ wàá di wípé yọ́ wàá ṣẹ lọ́hún. Owó là ń kà lójoojúmọ́ yìí, ebi sì ń pa wá. Ọlọ́run ọba ẹ wo Ọlọ́run, Ọlọ́run ó study psychology wa púpọ̀. Àpò ní òsì kí ní study ìjọba ló dá wa, ó mọ̀ wá. Ọlọ́run ọba ní falyakul bil ma'ruf, Ọlọ́run ní ìwọ náà jẹ́ ń bẹ́ẹ̀.
ومن كان فقيرا فليأكل بالمعروف.
Èyí tí ó bá máa jẹ́ percentage rẹ nínú profit, ìwọ náà mú tiẹ̀ ń bẹ̀, kó máa fi yẹn sí, kó lè ráàyè máa mójútó nǹkan yẹn kó má bàa wọlé.
فإذا دفعتم إليهم
Ṣùgbọ́n bil ma'ruf, Ọlọ́run ọba fi condition yẹn sí pẹ̀lú ọ̀nà tó dáa ní Ọlọ́run ní ọjẹ́ ń bẹ̀, ọwá mú 90%. Àṣejù ti fẹ́ wọ̀. Abẹ́ni tó ṣe pé òdí nìyẹn tó fi jẹ́ pé èèyàn á máa sẹ́nu kù bẹ́ẹ̀ bá ra àwọn àfáà mi tó bá ń ṣe nǹkan mi, kí la fẹ́ sọ nígbà tá a ní nǹkan kan tá a gbé fún wọn. Ṣùgbọ́n táṣejù bá tún wẹ́ pọ̀, èèyàn sọ̀rọ̀. Bil ma'ruf náà ló yẹ kó jẹ́. Ìṣe bí káfà wá wà ń bì kan tó bá ti rí ọkàn máa sá. Mẹ́sẹ̀jì tẹ́ wá fẹ́ pàṣì gan, ẹ̀ rí mẹ́sẹ̀jì ọ̀rọ̀ owó nìkan. Ìdí business wa láwàá, ẹni tó bá ní àmọ́ gbowó ń bí àfúnlé pé kí ló tó bẹ́ẹ̀? Kò tó báyẹn.
Falyakul bil ma'ruf, gbogbo nǹkan náà kó wà níwọ̀ntúnwọ̀nsì. Naam.
فإذا دفعتم إليهم أموالهم فأشهدوا عليهم.
Ọlọ́run ọba ní fa idha dafa'tum ilayhim amwalahum, níjọ́ tẹ́ bá fẹ́ kówó wọn lé wọn lọ́wọ́ báyìí, ẹ ti wá rí pé gbogbo ń tẹ́ fẹ́ wò ti pé sí wọn lára. Ẹwọ́ Ọlọ́run níjọ́ tẹ́ bá tún fẹ́ kówó wọn lé wọn lọ́wọ́, ẹ jẹ́ kẹ́lẹ́rìí ó wà ń bẹ́ẹ̀.
فأشهدوا عليهم.
Ẹ wo nǹkan witness, ẹ jẹ́ kẹ́lẹ́rìí ó wà ń bẹ́ẹ̀, ẹ wà analyze ẹ̀, ẹ̀yin náà wà ń bẹ́ẹ̀. Ìjọ́ tí bàbá wọn kú, 50,000 náà ni owó ọ̀, mo sì kọ́ lẹ̀ nínú 50,000 yẹn á fi ṣòwò lọ́dún báyìí, tá a rí rè, èyí tá a rí rè, èmi náà mú percentage iye báyìí, ẹ yọ kúrò títí ọwà tó fi di àsìkò yẹn. Ẹlẹ́rìí ó wà ń bẹ̀, òun náà rí, yóò sáyẹ̀nsì gbogbo èèyàn wọn ó rí. Ẹwọ́ lọ́hùn. Ẹnìkan wá ń sọ wípé ẹ Islam ò bá gbà mú. Ẹ dákun, kí ní jẹ́ gbà? Gbogbo àwọn tí wọ́n rò pa àwọn ń fi ọ̀pọ̀ yẹ báwọn tán legislate náà ń lẹ ẹran wọn lága ní house. Gbogbo àwọn bó lè yẹn sì lè ronú tó lè kún tó báyìí tí ìbá sọ lọ́wọ́ bá tó dá gbogbo ẹ̀dá. Ọlọ́wọ́ bá ní fàṣídù alayhim,
فأشهدوا عليهم.
ẹ̀tún wá ẹlẹ́ jẹ́ káwọn ẹlẹ́rìí ó jẹ́rìí sí i kí wọ́n wà ń bẹ̀. Àwọn tán wà ń bẹ̀ kúngbà bàbá rẹ̀ kú, gbogbo àwọn ẹlẹ́rìí yẹn kí wọ́n jẹ́rìí sí pé tọ́ gbogbo yín náà lẹ́rìí mo kó kalẹ̀ o. Kọ́mọ àṣepọ̀ ọmọ dá nǹkan mèremère wọn kíni ebi owó bàbá alágbájá náà ló fi jẹ́yàn pé wọ́n sì ká jẹ́ bàbá wa ń sọ ààrẹ ìjọba rárá, ó kó kalẹ̀ ní pípé wákàfà billah.
حسيبا.
Ọlọ́run ní òun Ọlọ́run òun wá tó lálàmójútó, ẹ bá fẹ́ lẹ́rìí sí, ẹ bá mọ́, òun Ọlọ́run náà kàkúlẹ̀tì ẹ̀ lọ́dọ̀ tòun náà. Ọlọ́run tó lẹ́ni tó ṣe pé òun sírò ẹ̀ náà lọ́dọ̀ tòun, bẹ́ẹ̀ ṣe ń ṣe tìyẹn Ọlọ́run náà ń ṣe tiẹ̀.
وكفى بالله حسيبا.
Ìjàmá ẹnìkan wá gbọ́ eléyà lóhun ó jókòó ti dúkìá ọmọ òrukàn, ẹlòmíì tó wá ń bẹ wọn ò tiẹ̀ ní ó bá mójútó, òun jókòó lé ní. Ló fi jẹ́ pẹ́sẹ̀ tó tóbi níwájú Ọlọ́run. Èyí náà láà lè yẹ̀wò lénìí nínú àwọn òfin Ọlọ́run, a ní lè kọjá ìyẹn. Tó bá dọ̀la á tún bọ́ síbi ọ̀rọ̀ nǹkan wíwọ̀n, kóńgò máa jí kóńgò lábẹ́ àti gbogbo ẹ̀tún wọ Ọlọ́run, ọ̀rọ̀ tún débẹ̀. Lẹ́ẹ̀fìrí pé Islam ọkọjá apá fẹ́ kírun nìkan, ó dìgbà bá tó mú ní odidi. Islam wà comprehensive, kọjá kéèyàn kàn mú abala bì kan kọ́ wá máa sọ wípé ní tí ń jẹ́ Islam nìyẹn. Ẹ jẹ́ ká ní tí ń fìyà jẹ mùsùlùmí tí ń sọ wá ló kọ tá a jẹ́ nìyẹn, ká ṣẹ̀sìn wa láàbọ̀, ká ṣe lódidi, ká yóò rí, ká wá compare. Abẹ́lẹ́wọ̀n ọba nínú títóbi ẹ̀ mọ́ṣẹ́ fi òdodo ẹ̀sìn yé wa, fi rọ̀ wá lọ́rùn láti lè lo òfin Ọlọ́run, má ṣe wá ní agbẹ̀sìn mọ́gbòfin. Kalimatani khafifatani.
على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن سبحان الله وبحمده سبحان الله العظيم.
Alhamdulillah rabbil alamin, wassalatu wassalamu ala rasulillah. A ó gba ìbéèrè. Nínú sharia Islam, tí dúkìá ọmọ òrukàn bá ti wà lábẹ́ èèyàn, má dà papọ̀ mọ́wọ́ ẹ̀, torí pé tó bá ti dà papọ̀ mọ́ owó rẹ̀ tó fi ń ṣòwò, ó ní lè yọ profit, èwo ní tọ́mọ yẹn, èwo ní tiẹ̀, ò ní lè yọ. Ìgbà wo ni àdánù dé, ìgbà wo lẹ gain, ò lè profit wọlé, ò ní mọ̀, gbogbo ẹ̀ ti jàn mọ́ra wọn. Èèyàn separate ẹ̀ lọ́tọ̀. Tó bá ti wá mọ̀ pé ò ní lè mójútó, tètè sọ wípé mi ò lágbára ẹ̀. Irú ẹni yẹn tó ti wá jàn papọ̀ mọ́ owó tiẹ̀, gbogbo ẹ̀ ti wọnú ara wọn. Nígbà wọn lọ pé owó rẹ̀ 50,000 ẹ̀ wà lọ́wọ́ mi o. Kí ló ń sọ 50,000 ẹ̀wọ́? Ṣé 50,000 àti bí ọdún 10 tó ń ti lò tó ti ṣe business, gbogbo profit tó rí, ọmọ yẹn náà nípìn tó kọ́sọ́wọ́ rẹ̀ wà nínú owó tó fi ṣe, tó fi invest yẹn, tó fi ṣe business. So bó ló ṣe fẹ́ mọ ìpín ọmọ yẹn ń bẹ̀? Ẹni yẹn àbòsí ní nǹkan tó ṣe yẹn o. Tóra tó bá fẹ́ mọ ẹ̀mí ara rẹ̀, ìntọ́ yẹ kó ṣe ni pé gbogbo owó yẹn, business tó fi ṣe, gbogbo everything àti èrè tó rí mbẹ̀, kókó gbẹ̀ kókó fọmọ yẹn, Kẹ́mi rẹ̀ ó lè mọ́. Tó ti bẹ̀rẹ̀ bó ṣe rú papọ̀ yẹn, wàhálà ní fún níwájú Ọlọ́run. Dẹ́ni ẹlẹ́ẹ̀kejì, ọmọ yẹn náà tún wá kú. Iṣẹ́ nínú ṣẹ̀ríà Islam, bọ́mọ yẹn ṣe kú, Wọ́n withdraw kí èló ní owó rẹ̀ yẹn jẹ́ lásìkò wọn kó jáde. Bó ṣe kú ogún tó fi ilẹ̀ ò nìyẹn nínú ṣẹ̀ríà. Lójú ń béèrè pé àwọn wo ló kù fọmọ yẹn tó ẹ kó níyà, ìyá rẹ̀ ó jogún ẹ̀. Sójí bóyá ó lábúrò, àbúrò rẹ̀ ó jogún ẹ̀. Ṣùgbọ́n kò níyà, kò ní kíní. Kásá àzúmù pé torí pé ó lè má fẹ́ rí bẹ́ẹ̀, torí pé àbúrò bàbá ó ti ń di bí dáwùl arham. Ká agree pé kò sí gbogbo àwọn yẹn, torí pé táwọn yẹn bá tún ní, ó tún ní analysis nínú ṣẹ̀ríà Islam. Ló fi jẹ́ pé ìmọ̀ nípa ogún pínpín nínú kéwú, nǹkan méjì ń bẹ tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń kéwú máa ń sá fún: ẹ̀kọ́ nípa ogún pínpín àti nípa tó wáyé pé nínú èdè nípa húnhun orin. Àwọn nǹkan méjèèjì ń iṣẹ́ ọpọlọ tó bù àyà ni. Ogún pínpín ló jẹ́ máa bèèrè pé sí nǹkan kan bẹ́ẹ̀ òsì káàzùmù pé ká mọ́ gbígbà tẹ́ẹ̀mà káàzùmù pé kò sẹ́nì kankan. Ṣe rí gbogbo ntọ́mọ yẹn nípa wọn ó dá padà sí Baitul Mal. Nítòfilẹ̀ yẹn wọ́n á dá padà sí Baitul Mal, wọ́n ó lò fún fi sabilillah. So ti bẹ́ẹ̀ tá a bá ti lè kẹ́fìn pé ó lẹ́nìkan tá a sì lè relate mọ́ lọ́nà kan àbọ́nà mi, ẹni yẹn ni ó jẹ́ ogún tọ́mọ yẹn filẹ̀ bó ṣe ní wallahu a'lam. Wa alaikum salaam. Máa fi ojú méjì wo ọ̀rọ̀ ẹni tó ṣe wípé kò sẹ́nì kankan tó lè mú ọmọ òrukàn sọ́dọ̀ ju òun náà lọ. Ẹni yẹn sì ní ó níbi tọ́lọ́run bò náà, àwọn ọmọ tiẹ̀ gan ó níbi tágbára rẹ̀ mọ́ lérí ẹ̀. Ọlọ́run ò la wà lábọ̀ alọ́run, bọ́ bá ṣe lágbára náà ni kò ṣe. Kọ́mọ̀tò pé bí n bá wá ṣe kí ní fọ́mọ ẹ̀ nísìn àwọn èèyàn sọ̀rọ̀. No, ó lè jẹ́ pé iṣẹ́ ní ọkọ̀. Ọlọ́run ló mọ èdè èèyàn fi ń soríire. Ó lè lọ skul kan kọ́ yẹ̀yà kúyà. Bágbára rẹ̀ bá ṣe mọ láti lè ṣe kíní o, láti lè fi tọ́ ọmọ yẹn, òun náà ní kéèyàn ó ṣe. Ẹlòmíì tó bá tó wá gbọ́rọ̀ ilé níṣẹ́ wà pé ọmọ òrukàn ọmọ ti dòṣà pẹ̀lú nǹkan sọ ìbáyìí, bọ́ bá ṣẹ̀ gan àgbọ́dọ̀ nà wọ́n o. Ṣẹ̀rí àtúnú rárá o. Ẹ̀ṣẹ̀ tọmọ rẹ̀ ṣẹ̀ tọ́ Ọyọ blálà sí náà torí pé ó fẹ́ kó soríire ni. Torí pé tó ọba pàtì náà ó dà ìgbà tó gbé mọ́tò tí bàbá rẹ̀ fílẹ̀ tẹ́ fílẹ̀ náà tó bàjẹ́, bẹ́ẹ̀ náà láyé ló ṣe bàjẹ́. Nígbà tí bàbá rẹ̀ bá rí wọ́n ṣe nọmọ yẹn lálẹ́ àná, kò sí ìtọ́kàn gé kí wọ́n máa sọ ní tán bá fẹ́ sọ. Mọ́ ń sọ ilé nítorí àwọn experience tí máa ń ṣẹlẹ̀. Ẹni tẹ́ fi iṣẹ́ rán yọ máa rojọ́ kiri pé tẹ́ bá rí ọmọ yẹn wọ́n ṣe nà lálẹ́ àná, báyìí ṣe kí lálẹ́ àná kí ní kan, torí kò sí bàbá yẹn láyé ni. Ṣé kán wá fi ilẹ̀ kó yàyàkuyà? Ẹlòmíràn wà pé tá a bá sì tún ní ká nà nísìn wọ́n máa sọ̀rọ̀, yọ wá filẹ̀, yọ mọ bọ́mọ tiẹ̀ wí, kò ní bá wí. At the end of the day ayé ọmọ yẹn wà bàjẹ́. Ọlọ́run ó bí ọ náà lérè. Bó o ṣe lè mójútó ọmọ rẹ, bẹ́ẹ̀ náà lọ sí gbọ́dọ̀ mójútó. Ó wá jẹ́ pé ọmọ yìí ó ti wà nílé ẹ̀kọ́ kí bàbá rẹ̀ ó tó jáde láyé, irú ilé ẹ̀kọ́ ti ń lọ, bàbá rẹ̀ sì fi dúkìá lẹ̀. Owó tán fi dúkìá tán fi ẹ̀kọ́ wọ́n ti pín fún ọmọ abẹ́ẹ̀kọ́, dúkìá rẹ̀ ni. Ẹ wá wò pé ẹ̀kọ́ yìí dẹ̀ ní àfẹ́ kí ẹ̀kọ́ yìí ó stop. Ìwọ sì ní bọ́n pa ọ́ pẹ́lẹ́bẹ́, ò ní nǹkan kan, property ọmọ náà ẹ̀ náà lé lórí òun ló ní nǹkan bẹ̀t kó lákọọ́lẹ̀ sóti nínú owó rẹ̀ báyìí. Tó bá ti wá rí báyìí náà fi ní kẹ́ ẹ máa bá fowó rẹ̀ yẹn ṣe business. Ìwọ olówó tó lè ná lé lérí, owó rẹ̀ náà lòun ná lé, èyí tó ń ná lé lórí ń bẹ̀, ọ̀ ń yọ kúrò ń bẹ̀ sóti yé. So bẹ̀t yóò lákọọ́lẹ̀, yóò dẹ̀ ní ètò. Wallahu a'lam. Number 3. Wàhálà tó wà láyé, ó bá ra ọkọ̀, ó gbé fọ́mẹ̀. Àbí bàbá mi máa ń ṣe bẹ́ẹ̀, báyọ̀ ní tọmọ bá ti ládùmíṣàn, wọ́n ra ọkọ̀ fún ní school, bó jẹ́ yẹ pé ìyẹn tún ní question mark. Bọ́mọ bá yanjú tó wúlò tọkàn balẹ̀ léèyàn lélẹ́rí èèyàn lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kó má jẹ́ pé àpótí ilé aṣẹ́wó ló ti gbé fún un, torí pé bọ́bá wà nù kámpọ́ọ̀sì, bọ́ọ̀ bá ń gun ọkọ̀, gbogbo ẹni tí èkí ọ ní ìsìn náà máa kí ọ. Mo lọ́rẹ̀ẹ́ kan gbà tá a wà ní school, ń lo ọkọ̀, òun ló sì rà fúnra rẹ̀, student kò tí máa rí, torí pé bàbá rẹ̀ lówó, owó ara rẹ̀ ló fi rà. Ní tí wàá máa ń ṣe, ní wàá máa ń yà àwọn èèyàn lẹ́nu, tó wàá fẹ́ lọ kíláàsì gbà míì, ó lè wọ sílípàsì, ó kàn wọ bí aṣọ kan káṣọ akìní kan tí àwọn yàrá máa ṣe mọ̀ pé ta ló lọkọ̀ yìí, ta sẹ́ni tó lọkọ̀ náà ló jáde inú mo á bó ṣe ó ní ìsìn sẹ́ni kankan admire wọn. Àwọn ẹni tó jẹ́ òun máa ṣe bẹ́ẹ̀ nù. Ẹni tí wọ́n sílípà ẹ̀ ti mọ̀ ẹ̀ rò pé báyà wọ́n kàn gbọ́kọ̀ fún ni lójú ọmọ ẹ̀ tún wo bí tó tún tó ronú lọ ní tiẹ̀. Ṣùgbọ́n ọmọ tó yẹ pé ní ẹ̀kàn lọ gbọ́kọ̀ fún gbogbo àṣẹ máa kóbìnrin kiri rárára dá yẹn, Òní ọmọ sọ ọlọ́mọdé òbí wọn padà kábàámà lórí pé òun ṣe bẹ́ẹ̀ fún. In tí èèyàn máa à ń fàsìkò yìí sọ fún wa, ṣe rí in tí èèyàn máa fi kẹ́ ọmọ jù láyé, ẹ̀kọ́ ni. Ẹ̀kẹ́ kan bẹ́ẹ̀bí kan, just a diploma course, 6 months, 5 million ní 6 months yẹn, wà lọ ṣe, owó wà lọ ṣe. Torí pé tó bá ti lè ṣe bẹ́ẹ̀, ó máa excel. Ẹni tí ó nírú ẹ̀ lọ́wọ́ tí ó bọ̀ forígbárí yóò múra. Ìyẹn ni pé èèyàn ń kẹ́ ọmọ. Mọ́tò yẹn ò ní gbó, yóò padà gbó. Ṣùgbọ́n kéèyàn náwó lérí ọmọ lérí ẹ̀kọ́, tọ́lọ́run bá bo òbí láṣìírí, kéèyàn náwó lérí ọmọ lórí ẹ̀kọ́. Àáfàá wa Abdullahi ibn Mubarak, nínú àwọn àáfàá ńlá ni, ó ní ìyáláyẹ̀ owó nínú ìmáàmù àáfàá Imam Bukhari ni. Nínú tọ́lọ́run fi ṣàánú, ó ní ìmọ̀ pọ̀ tí èṣe kékeré. Bákan náà Ọlọ́run sì tún ṣàánú rẹ̀ pẹ̀lú àrísìkì. Ńgbà tó ń sọ ìtàn rẹ̀, wọ́n ní bàbá rẹ̀ ní owó. Bàbá rẹ̀ wá ní pé gbogbo ohun tí ń jẹ́ ẹ̀kọ́ láyé àfi bí tó wọ́n bá gbọ́ pàfà wa lò tí ń lọ kẹ́kọ̀ọ́. So ó ná owó yẹn lé lérí púpọ̀. Abdullahi ibn Mubarak ó nímọ̀ tàyí tí èsì kékeré. Ọlọ́run sì tún nínú property bàbá rẹ̀, ó tún wá jogún, ó tún wá jẹ́ ọlọ́rọ̀. Ṣùgbọ́n pé wọ́n máa bọmọ jẹ́, máa gbé sẹ́ẹ̀tì 200,000 lọ́mọ JSS 1 lọ́wọ́, ẹ̀mẹ̀ pé bàbá ẹ̀ lówó ni. Kí ni túmọ̀ yẹn? Tó bá wọn kó lówó ni, jí kó rí ẹ̀kọ́ gidi, ná owó lé lórí ẹ̀kọ́ tó nǹkan náà mọ̀ pé ọ̀hún wọ́n náwó lé lórí ẹ̀kọ́. Ìyẹn ní investment tó yájú. Kọ́lọ̀nkọ́ wọlá tó bẹ̀rẹ̀ kó ṣàánú wa. So bàbá wa gbọ́kọ̀ fọmọ lójú ayé ẹ̀. Nígbà tí bàbá yẹn wá kú, ṣé wọ́n máa gba ọkọ̀ yẹn lọ́wọ́ ọmọ yẹn, wọ́n kà sí ara ogún ni, àbíbò ni wọ́n ṣe ṣe ní tọ́mọ yẹn béèrè nìyẹn? Tó gbogbo nǹkan bá ti ẹni tó ní property kan tó bá ti sọ pé mo ti fún ẹni báyìí, kò sí nínú property ẹ̀ mọ́, ó ti jáde nìyẹn, kò sínú property yẹn mọ́. Ìdí nìyí tó fi jẹ́ pé nínú sharia Islam, àwọn tó bá ti mọ̀ pé wọn ò lè jogún ẹ tó bá kú, ọkọ̀ wíìlì lẹ̀ pé ẹ fún wọn ní nǹkan báyìí, mo fún wọn ẹ̀bùnú, mo fún wọn, àbí lójú ayé ẹ̀gán kò ti yọ kúrò. Torí pé bọ́ bá kú, àwọn èèyàn wọn ò lè pín gún rẹ kọ́kàn wọn, wọn ò lè fún wọn. Ọ̀rẹ́ rẹ kan gba nǹkan báyìí, mo ti fún, tó bá kú wọn ò lè mú wá. Ṣùgbọ́n nínú sharia Islam, àwọn ọmọ tá a bí nígbà gbé mọ́tò fún kan, àwọn yòókù ńkọ́? Sọ̀rọ̀ pọ̀ lórí yẹn lọ́dọ̀ àwọn àfa. Ṣùgbọ́n ọkùnrin sì ó kọ́lé tó pọ̀, ó wá ní ìyàwó òun fún lélẹ̀, òun fún lélẹ̀. Nígbà ọkùnrin yẹn wá kú tán, àwọn fámìlì bá dìde pé kí ni jẹ́ bẹ́ẹ̀, òun lọ́kọ́ gbogbo lé òun kìnìún ó ti fáwọn ẹgbẹ́ ẹgbẹ́lẹ́ wa ní bàbá yín ni àbí kíni kíni kan. Àbòsí nìyẹn o, ìyẹn ò sí nínú ogún mọ́. Ìdí nìyẹn tá a gbọ́dọ̀ máa fi kọ wá sí ìyáálẹ̀. Ilé tí ń bẹ níbi báyìí, mo ti fún ìyáálé mi, mo sì ti kó gbogbo òwe ẹ̀ lé lọ́wọ́, mo sì ti yí owó kọ́ mi padà kó ń bẹ̀, kọ́ rẹ̀ ló wà ń bẹ̀. Ilé tí ń bẹ níbi báyìí, gbogbo àwọn nǹkan yẹn ṣe pàtàkì. So irú nǹkan yẹn wọn ò ní kàkúnnú property rẹ̀ tí wọ́n pẹ̀ mọ́. Kọ́lọ́wọ́n bá kí wọlá tó rẹ̀. Ṣùgbọ́n ọkọ́lé ìyàwó rẹ̀ ó fún ní yàrá kan báyìí tí ń gbé bẹ̀, kì í kò fún bọ́ bá kú, wọn ó tún yàrá, wọn ó tún gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó bá sọ pé yàrá yìí o, ò ń bẹ láyé, ò sí láyé mọ́, ó ti fi sọrí ẹ̀, tá bá fẹ́ pínkún rẹ̀, wọn ò ní pín yàrá wọn, wọn ò ní pín máa tá fẹ́ pín. So gbogbo àwọn nǹkan yẹn ó ní ká enlighten àwọn èèyàn. Ṣùgbọ́n gọ́ọ̀rọ̀ àwọn èèyàn kò yé wọn. Ẹlòmíì ti ń kírun, ó ti bẹ́ẹ̀ tó bí 40 ọdún kọ̀ọ̀kan gbogbo dáhùn sọ yìí. Nígbà tó yẹ pé ibi tí ń kírun náà kò sí pé kìdánilẹ́kọ̀ọ́ kó wáyé mbẹ̀, kò sí. Ìkọlọ́ wọn látó bẹ̀rẹ̀ kó sànù àbí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Number 5. Wa alaikum salam. Ọlọ́run kó kún wa lọ́wọ́. Àkọ́kọ́ náà, èyí tí mo gbọ́ inú ọ̀rọ̀ yẹn ni wípé wọ́n ń gbé kinní kan ní lazimul qawl. Nǹkan kan wà tẹ́ ẹ̀ sọ tí mo ti gbọ́ inú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ, ó ní wípé ọmọbìnrin kan náà nìyá yẹn bí. Só ti yé? Ó ti parí. Ogún rẹ̀ pọ̀. Torí pé tí bàbá yẹn fi, tí ìyá rẹ̀ yẹn fi lẹ̀, property tí ìyá yẹn bá ní lẹ́yìn tí bàbá bá ti mú tiẹ̀, èyí tó pọ̀ ọmọ yẹn lónìí, ó tún wá tún gba ti bàbá ẹ̀, ó tún gbà mọ́, ogún rẹ̀ náà pọ̀. Ṣé ẹ̀ mọ̀ pé àwọn èèyàn ìyá tí àwọn ò tí kú, ogún rẹ̀ ó kéré, òun ogún rẹ̀ ò lè kéré. Èyí tí ó gbà lọ́dọ̀ bàbá ẹ̀ nínú ṣẹ̀ríà Islam lóòótọ́, lè zákàrí mísìlú hazili unsayen, tó bá ti lè tò pẹ̀lú àwọn ọmọkùnrin, tóbìnrin tọkùnrin bá ti ń gba mẹ́rin, obìnrin ó máa gba méjì. Ṣùgbọ́n ká ló gba méjì níbi tọkùnrin ti gba mẹ́rin, kò dẹ̀ tún ní onìkan nìyẹn bí tó gba méjì wọn. Ṣé wá rí property tí ìyá ẹ̀ filẹ̀, èyí tí ìyá ẹ̀ filẹ̀ nígbà tí ìyá ẹ̀ kú, ìpín tí bàbá ń bẹ̀ 1/8 ni. Ṣe ti gẹ́tì kí ìyá rẹ̀ wà ní nǹkan kan tọ̀, Èyí question ní òfin Ọlọ́run. Tó ti yé. Ọlọ́run bọ́lọ́run ṣe tó náà nù bá a sì gbọ́dọ̀ pín náà nù. So hada wallahu alam. Ẹ́ wọ́n tún sọ ṣe ẹ̀mọ̀ kó wọ́n tún pín lọ́dọ̀ ọkọ ẹ̀? Bọ́kọ bá tún kú. So látara àdílé àlàyé tó pọ̀ wà lórí abala bẹ̀yẹn, torí pé gbà mí ń bẹ gan, obìnrin gan lè jẹ, ó lè jẹ ìlàjì ogún. Ó depend lórí àwọn circumstances tí máa ń rọ kiri káàkan yẹn pọ̀. Obìnrin ó lè jẹ nísfù nígbà míì. So ti yé. So Ọlọ́run kó kún wa lọ́wọ́. Ṣùgbọ́n táyé pé nínú táyé ni wọ́n lè rò pé ṣé kìí ṣe pé èèyàn jẹ, kò sí èèyàn jẹ nǹkan bẹ̀, kò sí èèyàn jẹ ń bẹ̀ bó ti wùlẹ̀ kọ́ ma. Ọlọ́run tó pin, tó ṣàlàyé ẹ̀, ọmọ ìdí tó fi pín tí ò já dá sí, tó fi ní àmàdá sí, òun lòun ó tàwà lára rẹ̀. Ọlọ́run ní ó pín. Ló fi jẹ́ pé ò lè pín gùn rẹ. Ọlọ́run ti ní kó o fi ilẹ̀ ìwọ́sàkù náà máa lọ tiẹ̀, fi ilẹ̀ fọlọ́run. Ọlọ́run tí ó ti yanjú ẹ̀. So Ọlọ́run ọba kì í já lẹ́yìn dáadáa. Number 6. Wa alaikum salaam. Initial capital ó ní ká máa protect. So ti yé, initial capital yẹ gan nípìnlẹ̀. Mo rò pé tá à ń sọ yẹn ẹ ti ń wọnú kò ní fẹ́ clear sọ́kàkà. So èyí tá à ń sọ àwọn onímọ̀ kéré nìyẹn. Aláhàyè hal ń tá ń ṣàlàyé ni wípé ìgbà tí bàbá fayé lẹ̀, ó 50,000 naira lẹ̀, àwa fi 50,000 a fi bá ọmọ yẹn ṣòwò, àwa realize 70,000, 60,000. Ṣe mọ̀ pé èrè profit tá a rí ń bẹ̀ 10,000 naira ni? A sì sọ pé a máa mú ìdá mẹ́fà, ọmọ ọmọ kó dá mẹ́rin. Ṣe mọ̀ wípé 6,000 lèmi ó mú, 40,000, 4,000 òní ó jẹ́ tọmọ àbẹ́ẹ̀kọ́? Ìgbà tó tó wá fẹ́ dọdún tí bọ̀ wá ní irú 4,000 tọmọ ká mọ̀ kó fún, ká bá papọ̀ mọ́ ìpìlẹ̀ 50, jẹ́ mọ̀ pé ó ti di 54,000. Àwa tún fi 54,000 a fi ṣòwò. Nígbà táwa àbá sọ́ọ̀tì bó la ṣe fẹ́, ìbò ní sọ́tẹ̀jì lè kàn sí ẹ̀rí 4,000 tó kún, sọ́tẹ̀jì lè kan 4,000, ṣùgbọ́n 50 ń a gbọ́dọ̀ protect ẹ̀. Ìwọ lọmọ tó mọ́ tó ń ṣe business, 50 ń ní ò gbọ́dọ̀ tán. So ti yé báyìí? Ṣùgbọ́n àwọn ètò kún yẹn náà tó bá ń jà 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 lọ, tó bá fara gbà tọ̀. So ti yé? Wallahu a'lam. Gbogbo àwọn kan tá à ń sọ yìí, òun ni wọ́n ń kọ́ nínú Islamic finance. Ẹlòmíì gba PhD lérí bá a ṣe rárá ń sọ yìí, ó tó ń tẹ́lòmíì lọ specialize lé lórí. So láti lè mọ̀ tẹ́nìkan bá ń sọ wípé Islam ò ní provision fún, ta ló ń sọ pé Islam ò ní provision fún? Ọlọ́run kọ́ wọlá tó bẹ̀rẹ̀ kókún wa lọ́wọ́. Now wà ló sọ ní Nàìjíríà tá a wà yìí, béèyàn bá fẹ́ ṣe business ní Nàìjíríà, ó gbúdọ̀ kọ́kọ́ lọ fún ẹ̀kọ́. Ló fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn tí àwọn tó bá wà nílùú ìbò tọ́wá lòun padà bọ̀ nílé, òun ti kówó bọ̀, òun fẹ́ wá ṣe business, ẹ̀rín wọn máa ń pa mí. Torí wípé tó bá study Nàìjíríà rẹ̀, bó kó 50 billion, tó bá ṣọ́ra láàrin ọdún 2, ó padà dolo sí. Ó gbúdọ̀ mọ terrain business Nàìjíríà, bó ṣe ń lọ, bó ṣe ń rí. Tó bá mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń rí yẹn, fìkan yíkan, fìkan yíkan, fìkan lọ́kan òun ni. So nínú tó fẹ́ téèyàn ò fi ní kó sínú wàhálà tó súnmọ́ jù téèyàn bá study business ní Nàìjíríà ní tó bá appreciate ní kéèyàn lọ wò, kéèyàn má wò tí ń depreciate. Ẹ lọ fowó yẹn ralẹ̀, kẹ́ wá sí gbogbo òwe lérí ẹ̀, kẹ́ fẹ́ǹsẹ̀. So ti yé? So ọ̀rọ̀ business mo ṣe ń sọ, mo kàn ń sọ náà ni ọba mi lẹ́rù débi. Torí pé business, ẹni tó fẹ́ gbà tíra kó mójútó gan, olè ọbẹ̀ jí owó rẹ lọ. So ilà máa Rahman ìdí nìyí tó fi jẹ́ pé Dangote ń ṣe, ó ti di authority. Wọ́n kò tí Dangote ń ṣe, tí Dangote bá ń sọ̀rọ̀, wọ́n ní Dangote said lórí ọ̀rọ̀ economy Nigeria, lórí business. Tó kí wọ́n jẹ́ pé ó ti fojú winá, ó ti mọ àlùdí àpàdé. Àwọn nǹkan táwọn dẹ̀ sọ tí ń bà wà lẹ́rù tó ẹbí country mi ní ó ní problem. Mọ́tàlántì Saudi Arabia, restaurant lásán kan máa tọ́ oúnjẹ kọ̀ọ̀kan síbì kan, kan máa tọ́ oúnjẹ ń bẹ̀, èèyàn lè di ọlọ́rọ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé kò ṣiṣẹ́ míì má, ọkàn sáà ilé oúnjẹ ẹlẹ̀ kan máa tọ́, torí pé 24/7 náà máa tọ́ oúnjẹ ń bẹ̀. Ẹ̀rì jókòó jókòó lè máa mú tí ìwájú ẹni tó gbà á bẹ̀ kò ní ṣe jàǹbẹ́, ẹni ò ní jàǹbá, kò ní ṣe kíní kan kó ní àpò rẹ́sì mẹ́ta ló ń rà, kó dẹ̀ jẹ́ pé àpò 7 ló rà.
Kò ní ṣe jàǹbẹ́. So ọkàn rẹ̀ ó balẹ̀ lórí business yẹn. Ọkàn ó balẹ̀ pé tó bá invest owó rẹ̀ lórí nǹkan kan, àwọn amenities kan tuntun máa ń boost kéèyàn ó ṣe business, kéèyàn kí gbogbo ẹ̀ kó fìyàn lọ́kàn balẹ̀. Kò tún sí ń bí, kò síná. Ọ̀rọ̀ oríṣiríṣi àwọn nǹkan yẹn tó tún rọ kiri ká rẹ̀ yóò fún yàn níbẹ̀rù. Ṣùgbọ́n ọ̀ra ilẹ̀ tó bá bọ́ sọ́wọ́ 419 o, so ti yé báyìí, tó o sì ṣe àwọn ìwé tó yẹ kó o ṣe bó ti tó àti bó ṣe yẹ ń bẹ̀. Tó bá rí pélẹ̀ wá ń pẹ́, àwọn èèyàn míì ń bẹ tó ra ẹ̀ lọ́wọ́ wọn àti cheaper rate, tó wá pẹ́ tán bẹ̀rẹ̀ sí ní talẹ̀ ládùúgbò yẹn, àwọn lẹ̀ ń talẹ̀ tán rí pé ọ̀ra lẹ̀ ní 50,000, àwọn ti bẹ̀rẹ̀ sí ní ta ní 500,000 sí, wọ́n wà bọ̀, wọ́n ní àwọn fẹ́ dá owó rẹ̀. Ní tí ìṣẹ̀lẹ̀ ní ẹ̀, wọ́n ní àwọn fẹ́ dá owó yẹn padà fún yín pé so torí pé 50,000, àwọn dẹ̀ rí pé ẹ̀ ṣe nǹkan kan lórí ilẹ̀ yẹn, afẹ́ǹsì ẹ̀ pé ẹ̀ ṣe nǹkan kan lérí ẹ̀, ẹ jẹ́ àwọn ò dáwó yẹn padà, àwọn ò tún fi kún fún yín, wọ́n fẹ́ padà ta ní 500,000 a plot. Mi ò mọ táwọn olófin lè sọ ń bẹ̀. In tó mọ̀ hàn ní pé bẹ́ẹ̀ bá padà gbé lọ wájú gbé lọ ẹ̀yìn, wọ́n ní ẹ wá nǹkan fún wọn. Ní tí wọ́n sọ fún yín nìyẹn, wọ́n ní ẹ wá nǹkan fún wọn. Ṣùgbọ́n advice mo fún wọn ni pé owó yẹn ìwọ kọ́ ló ní, kí lẹ fẹ́ wá fún wọn, lọ talẹ̀ o tó lọ fẹ́ra ilẹ̀ ibòmí. So ti má fún wa lówó kàkà, talẹ̀ ó ní 500 fúnra rẹ̀, èyí profit yẹn náà ti tó, tún lọ fi ra éka síbòmí fọmọ yẹn náà, kó tún tó di páwọn èèyàn máa gbé mú pé kíní kan ṣe kíní kan pàkọ́, ọmọ náà ti ó súnmọ́ kó náà ti fẹ́ tójú bọ́. So n tó fẹ́ súnmọ́ nìyẹn, torí pé ilẹ̀ ń appreciate, so kò depreciate. Gọ́lọ́wọ́ sànù, wallahu a'lam. Number 8,
Ṣé èèyàn lè yá ní owó ọmọ òrukàn àmì àwọn tó bá bá wọn tọ́jú owó ẹ̀, ṣé ẹni yẹn lè yá lówó ẹ̀? Yàtọ̀ sí ẹlẹ́ẹ̀kejì, ṣé tíyàn bá wá rí irú anybody tó lè bá wọn tọ́jú owó ogún yẹn tí everybody sáré rí fún irú rẹ̀ pé kí nìkan tí a lè ṣe nínú
àwọn nǹkan yẹn kọ́lọ̀ kó ṣàánú àwùjọ Islam. Tí gbogbo èèyàn bá ń yẹrí, wọn kò sábẹ́ ìjọba Islam yóò mójútó. Ká níbi tí Baitul Mal tó ti wà, àwọn ẹni àwọn wọn yóò mójútó. Ọ́ wọ́n á set up committee, àyàn committee tí ò ní jẹ́ nìkan, àwọn committee yìí ni wọ́n ń mójútó property. Ní tá ṣe nìyẹn. Ṣé èèyàn lè yá owó ọmọ òrukàn? Àì fi yá yàn lówó pé owó ọmọ tó sì wà ń lẹ̀ àkúlò, ẹ wá yá 50,000 bẹ́ẹ̀, rárá o. Ṣùgbọ́n tí ilẹ̀ bá dá mẹ́ni tó mójútó, tó bá fẹ́ yá pẹ̀lú àníyàn fún òun ó dá padà bẹ́ẹ̀, kò sí láì fi bẹ́ẹ̀. Ṣùgbọ́n kọ́ wá máa sọ àwọn èèyàn pé ẹ kò kú sáà fi ṣe, ẹ wá máa yá, ìwọ lọ mọ́ra ẹ lójú pé tó bá mú bẹ́ẹ̀ ó dá padà, ẹlòmíì lè yá kó má dá padà mọ́. Ìṣòṣèlú àwọn àfáà mi sọ pé ká má máa yá yẹn, wallahu a'lam. Number 9, number 10,
Ìbéèrè mi ni wípé ẹni tí ó jẹ́ bóyá bí ó ṣàṣẹ̀ṣe ẹlẹ́ẹ̀kejì bí àmàlẹ́.
number 9, number 9. Bóyá ká tó sọ ilé ìta ó lè ká tó ṣàlàyé. Ẹni tí ó tó ti ní ká pínkún bá ṣe fẹ́ pín, ọmọ obìnrin bóyá òun jẹ́ ọlọ́mọ̀wé àbó rò pé òun ṣe gbá òun ṣàwó, ó wá gbé ọ̀rọ̀ lọ Scott pé wọ́n fẹ́ yàn òun jẹ. Ṣe rí kọ́lọ̀ wọlá tóbi rẹ̀ kó ṣàánú wa. Islam tí ó ti fẹjú kọjá kéèyàn máa fọwọ́ yẹpẹrẹ mú. Ṣùgbọ́n problem ta ní ni pé àwọn nǹkan kan ń bẹ tó yẹ ká mójútó àmójútó. Ṣé rí gbogbo tá à ń sọ yìí nínú gbogbo Àkúrẹ́ yìí sìn, ó yẹ ká ní ìgbìmọ̀ kan. Ìgbìmọ̀ yẹn nìyí, ẹnìkan kú, wọ́n fẹ́ pínkún ẹ̀, ibẹ̀ yẹn ni ẹ lọ. Even a lè just ọ̀rọ̀ yẹn ọdọọdún ni mo máa ń sọ, a lè kàn gba bẹ̀, kì í ṣe pé a mọ̀ sí lábẹ́ ilé kan, a kàn gba bí complex, ká gba bí ọ́fíìsì kan. Tá bá ti gbọ́ ọ́fíìsì, secretary ó wà ń bẹ̀. Ìwọ ọmọ bàbá yín kú, wọ́n fi property lẹ̀, ẹ lọ bẹ̀. Secretary yẹn ó ti ní fọ́ọ̀mù tẹ́ fill, iye nǹkan báyìí lẹ ní, kí làwọn nǹkan tẹ́ ní, nǹkan báyìí lẹ ní, nǹkan báyìí lẹ ní. Àwọn tí ó ṣiṣẹ́ ń bẹ̀, estate valuer yóò ṣiṣẹ́ ń bẹ̀ tó lè value ní tí wọ́n yóò wà ní àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Barrister, lawyer yóò wà ń bẹ̀ fún legal advice lórí àwọn kọ̀ọ̀kan. Àwọn àfáà wọ́n máa wà ń bẹ̀. Kì wá ṣe pé wọ́n máa jókòó síbẹ̀ lójoojúmọ́ débi pé à ń fún wọn salary, a máa fún wọn ní owó sitting ni. Tí case bá ti wà ńlẹ̀, secretary ní ọ̀rọ̀ pé tọ̀, àwọn tó yóò kọlù wọn pé àwọn case báyìí báyìí ti wà ńlẹ̀ o, ẹ wá pín.
Ó lè jẹ́ pé ọjọ́ 2 ni ó gbà wọ́n. Nǹkan báyìí ni ó jẹ́ tẹni, nǹkan báyìí ni ó jẹ́ tẹni, nǹkan tó báyìí. Àwọn tí wọ́n wà lọ mọ́ ṣètò yẹn, wọ́n ti wà lẹ̀ káwọn kan ṣiṣẹ́ tí wọ́n lórí sitting tí wọ́n jókòó yẹn, àwọn àfáà yóò gbowó sitting wọn. So gbogbo àwọn tó bá fẹ́ wá pín pé ká bá wọn pín gún, ó ti lówó tí wọ́n ó san, kì í ṣe nínú ogún yẹn o, owó tí wọ́n ó san lórí sáfíìsì tí àwọn yẹn fẹ́ rẹ́ndà. Jẹ́mọ́ owó ìyẹn, job opportunity ti wà ńbẹ̀ fáwọn àfáà. Oríṣiríṣi àwọn àǹfààní yẹn yóò wà ńbẹ̀. Oníkálukú ó lè fún ọ̀pọ̀lọpọ̀ àbọ̀ olówó mi yóò rò pé property tó ń ní, àwọn kan wà ní abroad, London, kan wà ní UK, kan wà ní America. Àwọn àfáà ò lè, à ń sọ̀rọ̀ dollars, àfáà wo ni ó mọ bí ó ṣe pín yùn? Yóò ti rò pé kò lè yé ẹbí pé àfáà dọ́là náà, kí ni dọ́là ń sọ ń sìn? Èwo tún ní dọ́là, èwo ní èwo aláà ń sọ̀rọ̀ pọ́n méjì sẹ́ni tí ó pín kún nìyẹn. So olówó mi kún ò ní ọkàn wọn ò balẹ̀ láti lọ mi ò fi lọ kọ will bẹ́ẹ̀ tó rí wípé ó wà well organized báyìí, òun go free láti níbi káwọn ilé ìwọ handle. So now àwọn aṣọ pé abẹ́ pín, ẹnìkan wá ló ń gbé lọ court, abadan. Tá bá gbé lọ sí court, tó bá yẹ kí bàbá yẹn ti kọ, ìyẹn ní síbèrè tẹ́ sọ, tí bàbá yẹn bá ti kọ́ lẹ̀ pé ká pín ogún òun nílànà Islam, court máa refer, torí pé gbogbo tá à ń sọ yìí ń bẹ nínú constitution, Islamic right. Ló fi jẹ́ pé tí nǹkan mìíràn bá ṣẹlẹ̀, wọ́n ní marriage tẹ́ ṣe, ìlànà wọn náà fi ṣe Islamic ní wọ́n ní ẹ lọ yanjú ẹ̀ ní ìlànà ti Islam. So lọ́ọ̀yà ti yín ni ó dìde. Setget lọ́ọ̀yà abẹ̀ yẹn ló máa dìde, yóò ní no, will ti wà ńlẹ̀, mùsùlùmí sì lọ́mọ yìí, bàbá rẹ̀ dẹ̀ ti jẹ́ kí gbogbo àwọn ọmọ òun mọ̀ wípé kán pín nílànà Islam, òun náà ti fọwọ́ sí. No, kò lè rí ọ̀rọ̀ yẹn, ò lè ọ̀rọ̀ pé right òun kò sí tó jọ bẹ́ẹ̀, sóò nìkan lọ́mọ ni. Ṣùgbọ́n gbà tó bá yẹ pé kóńkó jábílẹ̀ là ń ṣe, nígbà bá dún kòkò mọ́ ọ̀rọ̀ kóòtù tiẹ̀ lé, tó bá tẹ àwọn tọ́ọ̀gì sáfà àfò ẹ̀dàkùn ẹ lọ máa pín nǹkan yìí fúnra yín o nínú ṣẹ̀ríà Islam, káàfó ya filẹ̀ kọ́ yọ̀ǹda, òun ti ṣe tiẹ̀, ìyókù kù sí wọn lọ́wọ́, kàkà tí ó fà á di pé àwọn tọ́ọ̀gì ọmọ fàdá lé àfà káàkiri. Ṣùgbọ́n tó bá yẹ pé wà well organized, kò sí ẹnìkan tó lè dún kòkò, because number one, ẹ wà registered, then number two, àwọn professionals kan wà láàárín yín tẹ́ pé wọ́n mọ gbogbo òfin tó dé, wọ́n mọ tó tú. So bó ṣe yẹ ká ṣe nìyẹn kọ́ lọ́wọ́ kún wa. Èèyàn lè kọ will sílẹ̀ pé tóun bá kú, ká pín ogún òun nílànà Islam, kí gbogbo ọmọ kọ̀ọ̀kan dẹ̀ sign, kọ́mọ kọ̀ọ̀kan sign. Ìyẹn gan ló dáa jù. Irú tá à ń sọ nísìn in tí sẹ́ńtà yẹn kọ́ béèrè fún yẹn pé ṣé bàbá ò kọ will, ọkọ̀ will ọyẹ mu wa, ìyẹn ti kọ́kọ́ fún wa ní ẹ̀rí láti ṣiṣẹ́ lórí nǹkan yẹn. So gbogbo àwọn nǹkan wọ̀nyí nínú àwọn ẹwà Islam ni. Ṣùgbọ́n oníkálukú fọwọ́ lẹ́rán, ọkọ àtìyàwó wọ́n ń jà, ó di pé wọ́n ń gbá àfà àtẹlẹ́yà lórí ìjókòó ọ̀jọ̀gbọ́n, ẹwà dánwò ìjókòó ọ̀jọ̀gbọ́n àti kan tí mọ̀ gógóró, tí máa ń mọ̀ gógóró káàkiri, máa ń mutí ilé ọjọ́ náà, gbogbo náà mọ̀ ẹgbẹ́ àfà ẹni tó wà ń bẹ̀ ní pípé ní tẹ́ ẹ ṣe yẹn kú díẹ̀. So ń mọ ìdájọ́ ọ̀rọ̀ yẹn ni. Kí ló mú àwa mùsùlùmí kódà bó Central Mosque ń bẹ̀rùn ìjókòó ṣẹ̀ríà o, ẹ̀ẹ̀kan lóṣù, ọkọ àti ìyàwó tán ní gbọ́ngbọ́ngbọ́ngbọ́n, ẹwà ọwọ́ afẹ́jọ́ ọkọ rẹ̀ sùn, ọkọ rẹ̀ mọ́sálásí bo láti ń kírun, ìmáàmù bẹ̀ ní ọ̀dà gbogbo àti ní nọ́mbà gbogbo àwọn ìmáàmù lọ́wọ́, sàmà lẹ́kùn wọ́n lẹ́ni báyìí wà mọ́sálásí yóò ń kírun, ẹ bá sọ wọn kan yọjú sí wa. Gbogbo àwọn nǹkan yẹn ìjọba ò ní àmọ̀ ṣe kò sí, yóò sì sọ́ọ̀fù ọ̀pọ̀lọpọ̀ problem. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì ń jìyà báyìí lórí bọ́kọ rẹ̀ tí ń fìyà jẹ, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì ìyàwó rẹ̀ ń fìyà jẹ, tó dẹ̀ ti ní ìlànà tí Islam sọ. Gbogbo àwọn nǹkan yìí kò ná wa ní wàhálà rárá bó ti wọlé kí ó máa kọ́lọ̀n kí ó wọlé àti tóbi rẹ̀ kí yóò ṣàánú wa, kọ́lọ̀n kó dúró tì wá, kó sì ràn wá lọ́wọ́, kó fún wa ní àgbọ́yé ẹ̀sìn rẹ̀. Wa sallallahu ala nabiyyina Muhammadin sallallahu alaihi wasallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu.